Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí ìdájọ́ òdodo, tá a kàn fẹ́ kán máa fìyà jẹ èèyàn lásán, ẹ wá gbọ́ tuntun o, àṣírí ńlá míì tuntun o. Dr. Lamike, wọ́n tú nǹkan lónìí lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Kódà fọ́nrán kan wà tí wọ́n mú wá tí wọ́n play, kẹwàá gbọ́rọ̀ táwọn aráabí ń sọ níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ó reset orí àwọn èèyàn kan. Orí àwọn èèyàn wo lọ́la àwọn fẹ́ reset? Kí ló bá gbogbo ọ̀rọ̀ yẹn dé? Ṣẹ́rí lẹ́yìn kò ṣeé mọ́ wò ní o, pàápàá jùlọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́hun. Eléyìí sọ ibi pàtó táwọn aráabí tí wọ́n ń lọ, àṣírí ńlá tó lágbára ni. Ṣẹ́rí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, ó kú òlójú tọ́pọ̀lọpọ̀ fi ń wò ó. Even èmi lè sọ wípé kì í sọ̀rọ̀ ẹ̀bẹ̀ gan làwọn aráabí ń fẹ́ o, ṣùgbọ́n kí ni wọ́n ń fẹ́? Gbogbo ẹ̀ ló wà ní fídíò yìí. Torí ẹ̀, ẹ jẹ́ àṣà ẹ̀kọ́ dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Àwọn aráabí, mission wọn lágbára. Ṣùgbọ́n kí n tó gbé fọ́nrán yẹn wọlé, mo gbé òṣùbà kárí ńlá fún Dr. Lamike, torí iṣẹ́ tí wọ́n ṣe nínú fídíò yìí, ó jẹ́ iṣẹ́ tó lágbára, ó jẹ́ iṣẹ́ tó lágbára. Àwọn aráabí, Bísọ́lá Màkì, wọ́n pèdè kan, wọ́n ní àwọn aráabí, àwọn ti mọ̀ wọ́n ti pẹ́ ń tà wọ́n, ó kàn lè ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ tuntun sáwọn tí ò bá tí mọ̀ wọ́n tẹ́lẹ̀. Ṣùgbọ́n fídíò yìí ó kún fọ́fọ́, ẹ ṣíà ẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ni. Ẹ má gbàgbé o, ọ̀la òde yìí ni o ni wọ́n tún sọ o. Ṣé ẹ gbàgbé? Ọ̀la Thursday yìí ni wọ́n tún sọ o wípé àwọn tó ń gbé bọ̀ wálé ẹjọ́. Ṣùgbọ́n kí ni ó ṣẹlẹ̀ lọ́la? Ẹja kọ́kọ́ wọlé iná. Ó yá, Dr. Lamike.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, well una dey Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Ọ̀rọ̀ ẹni wa Ta ni Ọlọ́run. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ yín lẹ ti ń retí tẹ́ fẹ́ gbọ́ wípé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Ta lọ́lọ́run, kí báwo ló tún ṣe jẹ́, ńbo ló dé dúró, ńbo la tún já sí, ńbo là ń bá lọ. Mo rí tí ara àwọn èèyàn wa kan wọ́n ti ṣètò lénìí lórí ohun tuntun tí wọ́n tún rí pẹ̀lú ohun tí wọ́n tún ń gbọ́ àtohun tó ń ṣẹlẹ̀. Pàápàá jùlọ láti bí ìjẹta lèmi tiẹ̀ ti ń gbọ́ àwọn nǹkan kan tí mò ń rí àwọn nǹkan kan, ṣùgbọ́n mo kà á kún bíi ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀, nítorí pé kí ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn gan-an, ó ń sọ̀rọ̀ bí ẹni tó ń gan ò nígbàgbọ́ nínú ohun tó ń sọ, ó dẹ̀ ń ṣèṣe ẹni tí kò mọ nǹkan tó kàn tó kàn ń sọ̀rọ̀. Tó kò jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn kún, kò jẹ́ kí n kọbi ara sí pé bóyá ó mì ní anything àbí ó já mọ́ nǹkan kan. Ṣùgbọ́n kí ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ pé àwọn kan sọ pé wọn ò ní gbà nítorí pé kí ni ẹ̀bẹ̀ tí Ta lọ́lọ́run bẹ̀ kò já mọ́ nǹkan kan mọ́, nítorí pé ó fáyà lọ́ọ̀yà rẹ̀ Olóbì. Now, ẹ má jẹ́ ń ṣì wá lọ́nà, èmi ò tí ì gbọ́ lẹ́nu Ta lọ́lọ́run gangan gangan, mi ò dẹ̀ tí ì gbọ́ from any reliable source wípé lẹ́yìn eléyìí tí Olóbì ti padà wá tó kọ lẹ́tà wípé bóyá Ta lọ́lọ́run fáyà ẹ̀ àbí kò fáyà ẹ̀, èmi ò tí ì gbọ́. Ṣùgbọ́n kan nínú àwọn èèyàn tí wọ́n wá ń di ọ̀rọ̀ Ta lọ́lọ́run pé àwọn làwọn mú ẹ níbi tó ti ń rojọ́ àròjàre níjẹta, ó sọ, ó ní ó wá ẹ ti mọ bọ́n ṣe máa ń ṣe, wọ́n máa ń ṣe pity party nídìí mọ̀nàfìkì, nídìí èké, nídìí iṣẹ́ láabi tán gbé dání tí wọ́n ń ṣe.
Wọ́n máa ń fẹ́ rojọ́ àròjàre pé àwọn ni wọ́n ń rẹ́ jẹ, kì í ṣàwọn làwọn ń rẹ́yàn jẹ. Ẹni tí mò ń sọ yìí, ó jókòó, ó ń sunkún lórí ètò. Kì í ṣe àlùfùfù o, ẹ má rò pé àlùfùfù ni o. Ó ń sunkún lórí ètò. Ó ní ẹ ṣé rẹ̀ jẹ kọ́ nìyẹn, táwọn èèyàn mọ́ wà bias in their judgement, ta ló máa gbarú ẹ̀? Pé ṣé wọ́n wá rò pé wọ́n gbọ́n ju àwọn lọ nìyẹn? Lọ́ọ̀yà tó bá kọ lẹ́tà tó fi bẹ̀bẹ̀ ẹ, ó wá fire ẹ̀ nígbà tí wọ́n ti ní wọ́n grant ẹ̀ bail tán. Ṣó wá rò pé ó gbọ́n ni? Ẹ̀yin èèyàn, ẹ̀yin tí mo mọ̀ pé gbogbo yín lẹ lọ́pọlọ, mo mọ̀ pé ọlọ́gbọ́n ni gbogbo yín. Tẹ bá fọgbọ́n gbé, tẹ fòye gbé, ṣe ti rí pé àwọn ẹni wọn nìkan ṣe ó dáa? Ká tiẹ̀ gbà pé ó lu ọgbọ́n náà ni, kí ló kan tiẹ̀ ń bẹ̀ pé ó fire lọ́ọ̀yà ẹ̀? Ẹ kì í ṣọ̀rẹ́ ẹ̀ náà. Ẹ̀yin lẹ ń bá ṣe ẹjọ́, ẹ̀yin lẹ ń bá fa wàhálà, ẹ̀yin lẹ sọ pé ó ṣẹ̀. Ẹ̀yin kọ́ lẹ gba agbẹjọ́rò fún. Ìsídà òun ló gba agbẹjọ́rò fúnra ẹ̀, àbáwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ ni wọ́n gba agbẹjọ́rò fún. Kí wá ló kan tiyín pẹ̀lú nǹkan tó ṣe pẹ̀lú agbẹjọ́rò ẹ̀? Kí ló kan tiyín pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú agbẹjọ́rò ẹ̀? Why tẹ́ ṣe ní ìgbàgbọ́ wípé ẹ gbọ́dọ̀ wà in control nǹkan tó máa máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ àti lọ́dọ̀ agbẹjọ́rò ẹ̀? Meanwhile, agbẹjọ́rò tẹ́ ń sọ yìí, ó ń rìn ní bèbè ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀, including myself, la fẹ̀sùn kàn pé ìlànà tó ń tọ̀ àti ọ̀nà tó ń gbé ọ̀rọ̀ Ta lọ́lọ́run gbà pé àfẹ́ kò bójú mu. Ó dàbí pé òun gan ó ń gbàbọ̀dè nídìí ẹjọ́ yẹn fún Ta lọ́lọ́run. Àdẹ̀yọsọ àyọsọ, a béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀, a challenge ẹ̀. Ẹni tó bá mọ̀ pé rọ́là ń pa, kó jáde. Ó lóhun tá a ní kó ṣe, kó jáde, kó ṣe, kó sọ̀rọ̀. So irú ẹni yẹn gan, tí bá gbọ́ pé ẹni tó lẹ́jọ́ sọ pé òun ò fẹ́ mọ́, ó fire ẹ̀, mi ní sọ pé ó ṣe ṣe bẹ́ẹ̀. Meanwhile, tó bá jẹ́ pé òun ló ń bá yín sọ̀rọ̀, tó bá yín negotiate, tó ní wọ́n bẹ̀bẹ̀, tó kọ lẹ́tà, tán dẹ̀ ti ṣe nǹkan tó bá yín sọ, tẹ̀dẹ̀ ti agree, wọ́n fire ẹ̀, wọ́n fire ẹ̀, kò sí nǹkan tó kàn yín. Wọ́n ń jà ń lé kejì, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀, kò sí nǹkan tó kàn yín bí yẹn. Ẹ̀yin máa mójú, ẹ máa ṣe títí yín lọ bẹ́ẹ̀ bá ṣe rò pé ó tọ́ àti bẹ́ẹ̀ bá ṣe rò pé ó yẹ. Kò nílò kẹ́ ẹ máa dá sí ọ̀rọ̀ títí wọn níbi tí wọ́n ti ń ṣe ètò wọn mọ́ pé ẹ bóyá ẹ nǹkan tá a ti jọ sọ àbí nǹkan tá a ti jọ ṣe, ẹ àgbọ́pọ̀ fire lọ́ọ̀yà ẹ̀, inú wa ń bí wa. Kí ni ti yín? Moreover, màá máa tẹnumọ́, mi ò dẹ̀ níye sọ, ẹ nígbàgbọ́ wípé ohun tẹ́ ń ṣe lábẹ́ òfin, bí wọ́n ṣe tì mọ́lé, tẹ́ ń gbé lọ títí ó jẹ́ pé tán bá tún ti ní wọ́n gba béèlì ẹ̀ tó fẹ́ jáde, ẹ tún lọ gbé mi wá, ẹ tún sáré ní kán tó gba béèlì ẹ̀ kó tó jáde, kán tún ti sọ, kádájọ́ tún ti sọ pé kó wà ń bẹ̀. Ẹ nígbàgbọ́ pé ohun tó tọ́ lábẹ́ òfin ni. Àwa mọ̀ pé kò tọ́ lábẹ́ òfin, gbogbo ẹnu la dẹ̀ fi ń sọ ààyò sọ pé ẹ̀ ń dọ́gbọ́n sí ni, ẹ̀ ń dọ́gbọ́n sí ni, kò tọ́ lábẹ́ òfin. A dẹ̀ ti mú ẹjọ́ míì tó farapẹ́, tó tún le jù yẹn lọ, tó tún jẹ́ pé nìyẹn gangan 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 òun ni originator ohun tó sọ pé ó ṣẹlẹ̀, tí wọ́n mú tán dẹ̀ filẹ̀ pé kó gba béèlì, kó máa lọlé, tó bá ń dọdún tó ń bọ̀ kó wá jẹ́jọ́. So ìyẹn ò sínú pé à ń ro ẹjọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, no, ìyẹn ò sínú pé à ń ro ẹjọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, tí ò lẹ́rìí. A dẹ̀ béèrè béèrè lọ́wọ́ yín pé tófin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lò fún àwọn méjèèjì yẹn ni, ẹ ṣàlàyé fún wa. Then ẹ sọ òfin tí ẹ̀yin ń lò tó fi sọ wípé ẹni tí wọ́n fi ẹ̀sùn wípé ó báyàn lórúkọ jẹ́, wọ́n sọ pé ó pààyàn o, wọ́n sọ pé ó digunjalè o, wọ́n sọ pé ó fipá báyàn lò pọ̀ o, wọ́n sọ wípé wọ́n ti ń wá tipẹ́tipẹ́ tí wọ́n rí o. A ní kẹ́ ẹ mú òfin tó sọ pé irú ẹnìyẹn ó yẹ kán ní kán lọ tì mọ́lé láì tí ì ṣe ẹjọ́. Ó dà pé ọ̀pọ̀lọpọ̀ ń miss ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń rò pé bóyá wọ́n ti ṣe ẹjọ́, pé sógbà tán wá ṣe ẹjọ́, ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn sì ni wọ́n ṣe wá fẹ́ forgive ẹ̀ pé wọ́n ṣe ẹjọ́ mọ́. No, wọ́n ṣe ẹjọ́. Èmi ò dẹ̀ ní kúrò lórí ohun tí mò ń sọ fún yín. Àwọn aláìní nǹkan ṣe, àwọn ọ̀bàyéjẹ́ èèyàn, wọn lẹ́jọ́ kankan tán fẹ́ ṣe, because kò sẹ́jọ́ kankan níbì kankan. Wọ́n kàn fẹ́ fìyà jọmọ yẹn, wọ́n dẹ̀ fẹ́ kó bẹ àwọn, kó dẹ̀ tọwọ́ bọ̀wé. Torí mo rí i pé nígbà táwọn èèyàn wà kan tí wọ́n ń ṣètò lénìí, ọ̀pọ̀lọpọ̀ ń pè wọlé Wọ́n ń sọ bó ṣe rí inú wọn pé pẹ̀lú ohun tó ń lọ àtohun táwọn rí, àwọn nígbàgbọ́ pé ó máa léwu tó bá lọ ń bẹ̀bẹ̀. Ẹ má gbàgbé, gbogbo ìgbà ni mo máa ń sọ, mi ò dẹ̀ kí ń yé sọ. Ṣẹ́rí títí wa táwa ń ṣe ń bì báyìí, àmọ̀ràn làwa ń mú wá, ìyànjú làwa ń gbà. Títa lọlọ́run tó bá jí lọ́la sẹ̀, tó bá ń rá bàbà, tó bá lóun ń bẹ àwọn ẹni yìí, kò sí nǹkan táwa lè ṣe sí. Yorùbá mi ò yé yín? Kò sí nǹkan tá a lè ṣe sí ju pé ká support ẹ̀ náà ni pé ok, because òun ló mọ nǹkan tó gbé dání, òun ló mọ ohun tó ríran, òun dẹ̀ ló mọ bó ṣe ń rìnrìn àjò ẹ̀, kì í ṣe àwa. Ó ní mo ṣe ń wò wọ́n tí mo máa ń rẹ́rìn-ín pé wọ́n kàn ń forí ara wọn gbègún ayérayé. Tó bá sọ pé mi jókòó ń bí mo sọ kinní kan, ó wá bí àwọn nú torí àwọn wá ń lọ gbẹ̀san lára Ta lọ́lọ́run. Ẹ kàn ń dákún ìyá yín lọ́dọ̀ Elédùmarè ni, torí ohun tẹ́ ń ṣe yẹn kò tọ́. Kódà lábẹ́ òfin gan, ó wrong. Tẹ́ bá lọ ilé ẹjọ́, tẹ́ bá sọ rú ẹ̀, tẹ́ ní ẹ mú ẹnìkan nítorí pé ó ṣẹ̀yìn, ẹ dẹ̀ mọ̀ pẹ́sẹ̀ tó ṣẹ̀ yẹn kì í ṣẹ̀ṣẹ̀ pé kẹ́ pa àbí kẹ́ lù ú ẹ́, ṣùgbọ́n nítorí pé àwọn kan tún wá ṣe kinní kan lórúkọ ẹ̀ ń bì kan, orúkọ ẹ̀ ni wọ́n ń dá ẹ́, òun kọ́ lẹ ló ṣe o, òun ló wá jẹ́ kẹ́ ẹ lù ú àbóun ló jẹ́ kẹ́ ẹ pa, ṣẹtirípẹ́ ti dẹlẹ́wọ̀n. Ìyẹn nínú òfin tayé tún nìyẹn o, lọ́dọ̀ àwọn èèyàn nìyẹn o, ìtúnṣe lọ́dọ̀ Elédùmarè o. Ká tó wá sọ pé ká máa sọ lọ́dọ̀ Olódùmarè, ohun téèyàn ò ṣe ẹ máa ní ẹ fẹ́ fìyà ẹ̀ jẹ. Ó wá ṣe ni láàánú, ó dùnyàn lọ́pọ̀lọpọ̀ pé láàrin yín adẹ̀ ń ráwọn tó ń pera wọn lọ́ọ̀yà, tán dẹ̀ ń hùwà bí ẹni torí ò pé tí ò gba school kọjá. It's a pity pé àwọn ganan tó ń pè èdè yẹn jáde lẹ́nu bí ẹni tí ò mọ nǹkan tó fi sọ pé ẹ àwọn tó ń sọ̀rọ̀, àwọn supporter ẹ wọn dákẹ́ ẹ, gbogbo nǹkan tó ń ṣe yẹn ẹ à nífilẹ̀ á wà wọn fìyà jẹ ẹ, á tún wá pè ẹjọ́ sí. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ pè lórí àwọn ètò tán ṣe léni tẹ ní ẹ tó bá ní kó bẹ̀bẹ̀, kó lọ bẹ̀bẹ̀, tó bá ti bẹ̀bẹ̀ ẹ, the only thing kan ni pé kó má jẹ́ kán tọwọ́ ẹ̀ bọ sọ̀rọ̀ àbí kinní kan. Kí ni ìtumọ̀ pé èèyàn bẹ̀bẹ̀? Ó bẹ̀bẹ̀ nítorí pé ó mọ̀ pé ó jẹ̀bi, nítorí pé ó mọ̀ pé ó ṣe nǹkan tí ò dáa, which means it's an admission of guilt. Tó bá wá ṣe pé àwọn èèyàn tó ní à ẹja sọ lọ́rọ̀ ẹnu ká fi ṣe ọmọ ọmọ ìyá ẹ gbà pé ó ti ṣẹ̀ wá, kó sì bẹ̀ wá, kó máa lọ, it is a good thing, èmi gan support ẹ̀, but kì í ṣe àwọn alákatakítí, àwọn apamọ́dayé wọ̀nyí, kì í ṣe lọ́dọ̀ wọn ni wàá ti dánrú ẹ̀ wò, nítorí pé lọ́dọ̀ títí wọn, it is a trick. Wọ́n fẹ́ fi trap ẹ sínú nǹkan kan ni. Lẹ́yìn tán bá trap ẹ tán náà, ṣẹ̀ṣẹ̀ máa wá wá aṣọ ẹ̀wọ̀n sí ẹ lọ́rùn, nítorí pé ìwọ fúnra rẹ o ti gbà, o ti gbà. Wọ́n á dẹ̀ lẹ́rìí láti gbè lẹ́yìn. Mo ti ṣàpẹẹrẹ oríṣiríṣi fún wa. Èmi ò ní máa rojọ́ lọ bọ̀ bọ̀, mo lè máa make reference padà síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó mo gbọ́ táwọn kan sọ lẹ́ni pé yẹn kó tiẹ̀ bẹ̀bẹ̀ kó jáde ná. Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ jókòó, ẹ calm brain yín down. Ṣe rí ká ní látilẹ̀ ẹ ti gbọ́ bá a ṣe ń sọ fún yín pé ohun tẹ́ ẹ ní kán ṣe ẹ̀bẹ̀ nǹkan nǹkan, pé ẹ̀bẹ̀ yẹn kọ́ làwọn èèyàn wọ̀nyí ń wá. Total submission, pé kó submit, kó dẹ̀ gbà wọn lọ́gàá, kó dẹ̀ ṣe kí ni táwọn fojú ẹ̀ gbolẹ̀, táwọn sọ fáwọn èèyàn pé kò já mọ́ nǹkan kan, pé nǹkan tó ń wá nìyẹn. Tó bá ti wá mọ̀ pé òun lè ṣe, kó ṣe, kó máa lọ bí tiẹ̀ bọ̀. Tó bá mọ̀ pé òun ò lè ṣe, well, òun ni kó dàrò dáadáa, right? Bákan méjì ni bọ̀ lọ́dọ̀ tiwa. Tó bá ṣe pé wọ́n rò pọ́n fẹ́ rí dínkù ẹ̀, wọ́n fẹ́ fi ṣe yẹ̀yẹ́, wọ́n fẹ́ fi ṣẹlẹ́yà, kíkẹ́ àwọn èèyàn mọ̀ wá wò pé ẹ̀rẹ́ lẹ́yà tó lóyún kinní kan tó ń ṣe kinní àṣẹ bákan lórí. Everybody wọ́n ti rí báyìí pé wọ́n lè fi ṣe yẹ̀yẹ́, wọ́n dẹ̀ lè fi ṣe ẹlẹ́yà lọ́dọ̀ tiwa. Nígbà tí mo bá play fọ́nrán ìyá wa Òṣàtọ́lá, ẹ máa gbọ́ conversation kan tó take place. Ẹ jọ, ẹni tí ò bá sí ń bí, ẹ pè wọ́n kán máa bọ̀, kán wá tẹ́tí, kán wá gbọ́. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ti gbọ́. Èmi máa break it down fún yín, mo dẹ̀ máa analyse ẹ̀ fún yín. Àwọn èèyàn wọ̀nyí, wọn ṣetán láti fi Ta lọ́lọ́run lẹ̀ lójú bọ̀rọ̀. Ẹ gbàgbé ẹ̀, ẹ má tanra yín, ẹ má tanra yín. Wọn ṣetán láti fi Ta lọ́lọ́run lẹ̀ lójú bọ̀rọ̀, àfi tó bá bẹ̀ wọ́n, tó sì ṣe kíni, tó gba gbogbo ohun tán bá gbé fún pé ohun táwọn fẹ́ kó gbà ní, as in Bóyá kó wá tọwọ́ bọ̀wé àbí kó wá ṣe àwọn nǹkan kan. Ṣe rí láì ṣe yẹn, wọn ò ṣetán láti jọ̀wọ́ Ta lọ́lọ́run. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin àtèmi, ṣé a máa dákẹ́, a máa máa wò wọ́n ràn kán get away pẹ̀lú evil act tán perpetrate? Tó dà pọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe mistake. Yes, they might have some laws or bylaws in every state tí wọ́n lè máa lò, tó dẹ̀ lè fẹ́ jọmọ́ Sharia àbí tán lè máa lò, but nǹkan kan tó dájú ṣáká tí ò rújú ni pé gbogbo ẹ̀sùn tó wù tán ní Ta lọ́lọ́run ṣẹ̀, gbogbo ẹ̀ ló wà bailable and it should be entitled to a bail níjọ́ tí wọ́n bá gbé wọnú court. Kò nílò kádájọ́ ṣẹ̀ṣẹ̀ máa ní ẹ lọ fi síbì kan, tó bá di on the 20 kìíní kan àbí on the 30 kìíní kan, ẹ wá gbé wá. No, lọ́ọ̀yà ẹ lẹ́tọ̀ọ́ láti béèrè fún bail ẹ̀ ńjọ́ yẹn. Adájọ́ dẹ̀ lẹ́tọ̀ọ́ láti grant ẹ̀ ní bail lọ́jọ́ yẹn, because Ta lọ́lọ́run is not a flight risk. Iṣẹ́ ẹni tó fẹ́ sá lọ sí anywhere. If it's a flight risk, the judge can revoke his passport. That is what it takes, nothing else. Ṣé rí gbogbo ọ̀rọ̀ ẹ a oppose bail ẹ̀, a oppose bail ẹ̀, rubbish ni gbogbo yẹn, ẹ gbàgbé ẹ̀. Yes, a lawyer can oppose somebody's bail, but there has to be conditions and reasons for you opposing that bail, and you will have to prove it to a good judge. Judge tó lọ́mọ ńlé, tó ń ro àtúbọ̀tán, tó ń ro ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀, will ask you the reason why, and once you give your reason, á wò ó kó tiẹ̀ tó sọ anything pé, okay, kí ni solution tó wà sí problem tó ń sọ yẹn? Because number one, kò fẹ́ fi ẹ̀tọ́ ẹni yẹn dùn rárá rárá, and under normal circumstances, ó fẹ́ jẹ́ kó appear pé òun ò wà bias, òun balance scale yẹn. You see that legal scale tí Lady Justice tán di aṣọ mọ́ lójú tó gbé dání yẹn, it needs to be balanced. Àwọn tó gbé ọ̀rọ̀ law kalẹ̀ tí wọ́n ṣe nǹkan tán ní in mind nìyẹn, kó tó di pé oríṣiríṣi wèrè, asínwín, ọ̀daràn bíi tàwọn bíi US man, wọ́n bẹ̀rẹ̀ sí wọnú ọ̀rọ̀ òfin, tí wọ́n bẹ̀rẹ̀ sí da gbogbo ẹ̀rú. Yes, mo lè pè lọ́daràn. Ìdí tí mo dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ni pé òun náà pe gbogbo ẹ̀yin ọ̀dọ́, ó pè yín ní criminal, ó pè yín lọ́daràn. Ẹ máa gbọ́ tó fẹnu ẹ̀ sọ. Ó sọ̀rọ̀ lọ bí EndSARS, ó ní criminal ní gbogbo ẹ̀yin youth tẹ̀ ṣe EndSARS, ó lọ́daràn ní. Òun náà ọ̀daràn ni, torí law ọ̀daràn ló ń practice, ọ̀daràn lòun náà, based on what he said, and I'm responding to what he said, wípé ọ̀daràn ni àwọn youth Nigeria. I'm one of the Nigerian youth tó ń refer sí, so I'm telling him he's also a criminal for saying that, because kò sí anybody nínú wa tó gbámú pé wọ́n jalè. Why tó ṣe pé àwọn youth Nigeria ní criminal? Ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀ náà, ẹ máa gbọ́rọ̀ rándanràndan tó ń sọ lẹ́nu, ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Nígbà tẹ́ bá dẹ̀ gbọ́ conversation tó ní, the same Alufulani náà ni wọ́n pè tán jọ ń sọ. Ó dà pé Alufulani ló pè é, ó yóò ló dẹ̀ pa Alufulani ní bọ̀, òun àti ẹ̀ náà jọ ń sọ̀rọ̀. Ẹ gbọ́ gbogbo rándanràndan tó sọ ń bẹ̀. Mò ń kí gbogbo wa bá a ṣe ń wọlé. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wa fún gbogbo comment and everything. Bó tiẹ̀ jẹ́ pé mi ò rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ẹ má bínú sí mi, bọ̀ mò ń kí wa. Ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ now, àwọn èèyàn wá ń pè lórí ètò tí mo wò, wọ́n ń sọ̀rọ̀ ẹni tí ò ní kó bẹ̀bẹ̀ dẹ́. Nínú wọn, mo réèyàn tó jẹ́ pé mo lè sọ reason tóun fi ń sọ gbogbo nǹkan tó ń sọ bọ̀, ó ń lo ọgbọ́n. Ẹni tó ń ṣe ètò yẹn gan kò catch wípé ara àwọn èèyàn ilẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ tó, bóyá torí pé ó sọ pátì ìlú òyìnbó lòun ti ń pè. Èmi wá ń wò pé ẹni tó ń sọ̀rọ̀ yìí ó sọ̀rọ̀ bí ẹni tó ń gbé ìlú òyìnbó tó mọ nǹkan tó ń jẹ́ òfin, because ó ń try àti twist ọ̀rọ̀ yẹn wípé òfin wọn bẹ̀ yẹn nìyẹn, bófin wọn ṣe rí nìyẹn, òun náà dẹ̀ ń lò, kò sí nǹkan kan tí anybody lè ṣe sí, which is a lie, which is a lie. Ṣe rí àwa tá à ń ṣètò, you need to be on your feet o. If you are not on your feet, àwọn people yìí, wọ́n máa run round there in a circle. Wọ́n á dí ẹ lókùn lọ́wọ́ àtẹsẹ̀, wọ́n á dí ẹ mọ́ receipt tó wà. At the end of the day, you become a fool if you are not smart with them. Tó bá ti ríru wọn, tó bá ti pè wọlé, kò ń sọ̀rọ̀ ọjà, ìwọ náà throw àwọn intelligence questions sí wọn. That's how you catch them. That's how you let them know pé you are not a done deal and you are not somebody they can try. Otherwise, Wọ́n máa máa lọ sọ fúnra wọn ni. Another one will come another day. Bí wọ́n á dẹ̀ ṣe máa ṣe kí ni, wọ́n á máa lo platform ẹ̀ láti máa ṣe àwọn èèyàn lọ́nà. Ìwọ ò dẹ̀ ní mọ̀, ìwọ ò dẹ̀ ní mọ̀. Wọ́n á dẹ̀ máa lo platform ẹ̀ láti tún máa spread message tiwọn. Mo sọ́ọ̀rì pé mo máa yà síbẹ̀, jẹ́ fún yín lẹ́sàmpù kan. Ẹ wo orúgbà tí arábìnrin tó ṣe àṣemáṣe, tọkọ ẹ̀ ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, tó gbé fóun pé wọn kì í ṣe ọmọ òun, fóun ti lọ ṣèwádìí. Ẹ rí i pé kò rọ́rọ̀ sọ. Ìgbà tán fún láàyè gan pé ṣó ní nǹkan kan tó wà ń bẹ̀ ni kò sọ, kò rọ́rọ̀ sọ. But immediately táwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé wọlé tán sọ̀rọ̀ lọ pé wọ́n ń suggest pé bóyá òkóbó lọkọ ẹ̀, ó di ọ̀rọ̀ yẹn mọ́wọ́. Kí ló ṣe immediately? Ó turn around, ó ní à àṣírí mi ìfẹ́ tó àṣírí ẹ̀ ni, because ó ti rí i pé àwọn èèyàn kan ti think lọ́bẹ̀ yẹn. That's how they brainwash people. That's how they start making people to believe pé nǹkan tí ò dáa, tí ò wà normal, pé it is good, it is normal, if you are not careful. So when you are sitting down on your platform, you are having a show, listen attentively to people that are calling and find a way to balance the scale. Don't allow people to start using your platform. Eh? Mi sọ pé kó o gbè sẹ́yìn ìka kan. If you want to balance the scale, balance it, but don't allow people to use your platform láti tún máa wá brainwash àwọn èèyàn. Now, US Imam, ó wà fond of pé kó máa pariwo pé àwọn ni wọ́n ń tì í, wọ́n ń tì í, wọ́n ń tì í. Ẹ jọ, èmi àtẹ̀yìn, when was the last time tá a rí Ta lọ́lọ́run as a physical person báyìí, àbí lórí platform ẹ̀ tó ń sọ̀rọ̀, àbí tán lè ní anybody lè gbé fóònù pé òun fẹ́ pe Ta lọ́lọ́run, fẹ́ bá sọ̀rọ̀? How long ago? Àwọn wo ló ní access sí tí wọ́n ń rí? Àwọn ni. Èmi àtẹ̀yìn àárí ibi tẹ́ ti máa mọ̀ páláyé bàjẹ́, ọ̀pàrọ̀ èèyàn, òpùrọ̀ èèyàn ni wọ́n, but they are the one that always come out pé àwọn ni wọ́n ń tì í, wọ́n ń tì í, wọ́n ń tì í. So báwo la ṣe ń ti Ta lọ́lọ́run? As I'm sitting down here today, mi ò mọ Ta lọ́lọ́run rí, àríra rí báyìí. Èmi àti ẹ ò ní meeting kankan rí. So for somebody to now try to blackmail me or give me try to use the method of reverse psychology with me, eh? Or emotional blackmail by saying àwa là ń tì í, thinking pé táwọn bá ti sọ bẹ́ẹ̀ yẹn, that will make me withdraw, pé ah, wọ́n ti fẹ́ máa láwa là ń tì, pé àwa la jẹ́ kí a máa jẹ́. No, that will not work with some of us because we understand that. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa gbalé ẹ̀kọ́ kọjá, wọ́n dẹ̀ ti kọ́ wa nírú àwọn ẹ̀kọ́ yẹn, ó yé wa. Àwọn èèyàn tó máa ń lorú tactics yẹn, àwọn narcissist ni. In fact, everything that man said today in this conversation you are going to listen to, you will see pé tó máa pe ọ̀gbẹ́ni yẹn ní narcissist, wọn ò parọ́ mọ́, wọn ò parọ́ mọ́, because it's like the man has made up his mind pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ sọ́mọ yẹn, kó ṣẹlẹ̀ sí, àyàfi tó bá bá òfóun, tó bá bẹ̀ òun. This is not even about religion or àwọn tí wọ́n mú Ta lọ́lọ́run mọ́. This is about him and his cohort, because he said it specifically. Although mo mọ̀ pé yẹn náà plan work ni, because àfúfù máa fẹ́ yọra ẹ̀ kúrò mẹ́ pé ṣe ti rí pé àwọn kọ́ o, ó ti kúrò lọ́wọ́ àwọn. Ó sọ fún àfúfù categorically, ó ní tẹ́ bá tiẹ̀ lẹ́ẹ̀sẹ̀jọ́ wọn pé káwọn withdraw ẹjọ́, àwọn ò gbà ń tà wọn, àwọn ò mọ̀ ṣẹjọ́ lọ. I will play it o, kó má dà pé wọ́n sọ pé ó sọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, ó sọ ni, kì í ṣe pé wọ́n ń parọ́ mọ́. So láì já wa ní tàn mọ́, láì dènà pẹ̀lú, torí fídíò yẹn is about 30 something minutes, ẹ jẹ́ kí n wá a jáde, kí n fi sí ká lè tètè bẹ̀rẹ̀, kó má bàa pẹ́ wá jùjùjù lórí ètò yìí, torí mi fẹ́ kétò yìí gan, mi fẹ́ kó pẹ́ jùjùjùjù. Ilẹ̀ ti ṣú. Èmi gan ò ní pẹ́ pé mo fẹ́ lọ sùn, torí èèyàn ò tún ṣiṣẹ́ láàárọ̀. Àwa ẹ ṣe àwọn tó ń jí tí wọ́n níbi tí wọ́n fẹ́ lọ, wọn lóko, wọn lódò, lẹ́yìn kan jókòó ti ọ̀rọ̀ Ta lọ́lọ́run tọmọ wa bí wọ́n ṣe ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Àwa ò ṣe irú wọn. Àwa níṣẹ́ lápá, a níbi tá à ń jí lọ, a dẹ̀ ní ohun tí à ń ṣe. Elédùmarè á dẹ̀ máa fèrè síṣẹ́ ọwọ́ gbogbo wa láṣẹ Èdùmàrè. So ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìyáàfin wa yìí tí wọ́n sọ. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀, ẹ máa listen sí conversation tó fẹ́ take place yìí o, because From now, kẹ́ ẹ máa prepare mind yín, kẹ́ ẹ make up mind yín nípa àwọn èèyàn wọ̀nyí.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ̀ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Ilé iṣẹ́ kan tó ní ìkáyé. Mojísọ́lá bá òṣì yìí ga.
Àìrìnjìnà ni òjẹ́ arábùkẹ́ ọ̀kẹ́rẹ́ báyìí bá ti ẹja máa bá wọn yí. Àrà ọ̀tọ̀ tún rèé nípa bá a ṣe lè pọ́n mọ́ínmọ́ín, ẹ̀kọ, èkuru, agidi láyè lo pépà, láyè lo ewé tàbí nylon. Pẹ̀lú Mojísọ́lá pouch, gbogbo ẹ ti wá di ìrọ̀rùn báyìí. Mojísọ́lá pouch lẹ lè fi pọ́n mọ́ínmọ́ín, ẹ̀kọ, agidi, èkuru àtàwọn oúnjẹ ìgbàlódé míì láyè lo ewé, pépà tàbí ike. Mojísọ́lá pouch lálòpẹ́, ẹ lè lò kẹ́ ẹ tútù lò. Mojísọ́lá pouch kì í kó àìsàn bá àgọ́ ara nítorí kò ní kẹ́míkà nínú. Mojísọ́lá pouch dára, ó dùn ún lò, ó sì rẹwà lójú. Àwọn alágbàtà káàkiri Europe, America, Canada, ẹ lè kàn sí wọn lójú òpó www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. Mojísọ́lá pouch lójú òpó Instagram tàbí kí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 872 314 6127, +1 872 314 6127. Pẹ̀lú Mojísọ́lá pouch, à ń ṣe mọ́ínmọ́ín ti dohun ìrọ̀rùn. Mojísọ́lá pouch yóò fún yín ládìídùn oúnjẹ yín.
Ẹ má gbàgbé o pé a ò ta mọ́ínmọ́ín, ta èkuru, ṣùgbọ́n pouch tẹ́ ó lò tẹ́ ó fi pọ́n mọ́ínmọ́ín, pọ́n èkuru, pọ́n ẹ̀kọ, èbìrìpò, agidi, òun làwa ń tà ní tiwa. Mojísọ́lá pouch, ọlọ́ngbọ́, ó débẹ̀ débẹ̀.
Mojísọ́lá bá òṣì yìí ga jù.
So ẹ̀yin yẹn, tẹ́tí, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí wọ́n ń sọ nínú conversation yìí. Tí ó lè má loud púpọ̀, so ẹ jọ̀ọ́, ẹ̀yin volume device yín sókè dáadáa.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Hello.
Hello, assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum assalam warahmatullahi wabarakatuh. Barista, ṣe dáadáa lẹ́wà?
Adúpẹ́ fọlọ́run.
Ẹ kú ètò náà sà.
Ẹ̀kú ètò, ẹ̀kú ètò, mò ń gbádùn.
Ṣe gbọ́? Ṣé gbogbo yín lẹ gbọ́ ohùn pé Alfufu ló pè? Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ohùn Alfufu lẹ gbọ́ yẹn. Ẹ dẹ̀ gbọ́ ẹni tó pe rẹ̀ ní lọ́ọ̀yà, ó dá lóhùn, ó ní wọ́n kú ètò, òun ń gbádùn wọn dáadáa. Ẹ wá gbọ́ statement tó máa sọ next. Ẹ gbọ́ statement tó máa sọ next.
Púpọ̀.
Alhamdulillahi sà.
Àwọn náà reset ọpọlọ wọn.
Ṣe gbọ́? Wọ́n láwọn ó reset ọpọlọ gbogbo yín, which means everybody tó sọ pé ohun tó ń ṣe ò dáa àbí tí ò nígbàgbọ́ nínú ohun táwọn nígbàgbọ́ nínú ẹ̀, àtọ̀nà tó ń gbé ọ̀rọ̀ ọmọ yẹn gbà, ọpọlọ gbogbo àwọn yẹn lọ́dọ̀ tiwọn kò correct. Ó láwọn làwọn máa reset ẹ̀, bí Alfufu ṣe máa ń sọ. So it's their terminology now, it's their term for everybody that does not support what they are doing. Wọ́n fẹ́ reset ọpọlọ gbogbo wa.
Wọ́n fẹ́ kí wọ́n pé 100,000.
Ṣebí lọ́ọ̀yà ni ẹ́? Àwọn wo ló ń pé 100,000 tó ń reset ọpọlọ ẹ̀? Pẹ̀lú kí ni ó jẹ? By holding on to Tani Olohun láti máa gbé oríṣiríṣi ẹjọ́ dìde, òun ló fẹ́ fi reset ọpọlọ àwọn pọ̀nrín gbà ẹ̀. Ní àtìgbà tẹ́ ti hold on to Tani Olohun, tí gbogbo àwọn èèyàn tó gbà ẹ́ síṣẹ́ sọ pé àwọn ò ṣiṣẹ́ mọ́, tó o sọ wípé ọ̀run ṣù làpárò tiẹ̀ máa kú sí. Ṣebí nínú ọ̀rọ̀ yìí náà ló ń dákú tó ń dájí, tó ń pariwo blood of Jesus lé àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, tó ń pariwo blood of Jesus lé ẹ lórí. Ṣebí orí ọ̀rọ̀ yẹn náà ló dákú? Àwa ló ń reset ọpọlọ ẹ̀, àbí ìwọ ló ń fi kó bá ìṣẹ̀mí ìgbésí ayé ẹ̀, health ẹ̀?
Gbogbo wọn láti reset ọpọlọ wọn. Ẹ̀yà máa bá game náà lọ. Mò ń gbádùn yín sà.
Ó rí pàgbà òfò níwọ̀ yìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí jọ game lójú ẹ̀, ó jọ lúdò lójú ẹ̀.
Àwọn ìṣẹ̀lẹ̀ ní ìpín wọlé ní kí ló ṣẹlẹ̀ ní High Court lénìí?
Ok sà.
Torí gbogbo ìyá àwọn èèyàn mọ tó lọ ṣe ní High Court lénìí.
Ẹ dákun, kí ẹ jẹ́ kí kọ́ kí gbogbo ilé náà kí assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo wa pátápátá. Kí n tó lọ síbi tí ó ṣẹlẹ̀ ní High Court. Ẹ dákun, ẹ gbà mí láyè kí n kọ́kọ́ sọ̀rọ̀ kan náà. Wọ́n ní ẹni ọ̀rọ̀ ń bá ń dùn àìfọ̀rọ̀ lọ.
Ó yá,
Mọ̀ sọ, à ń gbọ́ ẹ.
Mo ṣe post kan ní òní. Mo wá fi àwọn tó ń support Ta lọ́lọ́run lórí aburú yìí. Àwọn wọn ò gbọ́dọ̀ gbà mọ́.
Aburú wo ló ṣe? Ṣó pa ẹ́ lọ́mọ ni? Àbó ó bá yàwó ẹ̀ sùn? Aburú wo ló ju ìtí Muhammad ṣe lọ, níbi tó ti ń bá àwọn ìyàwó oníyàwó sùn, tó ti ń bá ọmọ tí ò tí ì bàlágà sùn? Us imam, ọmọ tiẹ̀ tí wọ́n bí fún ẹ tó jẹ́ ọmọ obìnrin lọ́mọ ọdún 9, tó o lè lọ fún ṣéèkì kan kó bá sùn, kó máa fẹ́, kó sọ ọ́ dàyà. Aburú wo ló ṣe fún yín?
Sí lọ. Àwọn ìkà ò jẹ́ sí títí ẹ̀ bẹ́ẹ̀. Mo fi wé àwọn EndSARS.
Now, ṣé gbogbo yín ṣe ti gbọ́ tó gbé ọ̀rọ̀ yẹn lọ bí EndSARS, tó porí EndSARS? Gbogbo yín lẹ ti gbọ́. Ẹ gbọ́ question tí Alfufu bí o, ó ní kí ló ṣẹlẹ̀ ń kóòtù lẹ́nu, báwo lọ̀rọ̀ ṣe lọ. Bọ́ ó lóun fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan. Ó wá ń fẹ́ máa ṣe emotional blackmail fún everybody tó sì ń support cause Ta lọ́lọ́run pé ohun tó ń ṣe fún ò dáa. Àwa ló ń pè ní ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ, nínú àwa àtòun àtàwọn tó ń jọ kóra wọn jọ, ta ló ń hùwà ìkà, ta nìkà? Ṣé ẹni tó mú ọmọ ọlọ́mọ síbì kan torí àwọn èèyàn tán mọ̀ àti torí pé wọ́n gbé lọ lu wọn bí tí wọ́n ti ń fọwọ́ pa òfin lójú bó ṣe wù wọ́n, àtàwa tá à ń sọ fún wọn pé ẹ fi kalẹ̀, bẹ́ẹ̀ bá ló ṣẹ̀yìn pé ẹ fẹ́ bá ṣẹjọ́, ẹ bá ṣẹjọ́ nílànà òfin tó nà tààrà, tó tọ́, tí ò ní àmúlùmọ́lànú. Ẹ má get wa wrong o. A sọ pé kán má prosecute Ta lọ́lọ́run o, a ní kán má persecute ẹ̀. Prosecute him, but don't persecute him. What you are doing right now is persecution, not prosecution. That is our bone of contention. Lawyer US Imam, ìwọ ló ní kán bẹ́ẹ̀ reset ọpọlọ ẹ o. So I'm telling you now, what we are telling you is that you are persecuting Ta lọ́lọ́run, you are not prosecuting him. By forcing him pé àfi tó bá wá bẹ̀bẹ̀, àfi tó bá kọ́kọ́ gbà pé òun ti jẹ̀bi kó wá bẹ̀bẹ̀ lẹ máa tó filẹ̀. Àwa ò dẹ̀ bẹ́ẹ̀ jiyàn as a lawyer. A ní ẹ ti pè lẹ́jọ́, bá a ṣe ẹjọ́, ó tẹ́ wa lọ́rùn. But má lo òfin àdàmàdì. Ẹ má fọwọ́ bo òfin lójú, máa dọ́gbọ́n fìyà jẹ pé kó submit, kó bẹ̀ yín. Ibi tí bone of contention wa wà nìyẹn. So ẹ má mú ọ̀rọ̀ yẹn lọ bò míì, ẹ má dàrú mọ́ra wọn. Tó wọn pé Akéwùgbà Gold ti sọ fún yín pé rọ̀fọ̀rọ̀fọ̀ fight lẹ fẹ́ jà. Ẹ dẹ̀ rò wípé bóyá àwọn oníṣẹ̀ṣe ayé jọ̀hún tí ò kàwé, tí ò mọ nǹkan kan lẹ̀ ń bá deal. Ẹ mọ̀ pé ayé ti kọjá bí tẹ́ fi sí. Then oníṣẹ̀ṣe gan kọ́ lẹ̀ ń bá deal mọ́ nísìn. Gbogbo èèyàn tó mọ̀ nípa ẹ̀tọ́ ọmọnìyàn, tó ń dẹ̀ mọ̀ pé ń fọwọ́ pa ẹ̀tọ́ ọmọnìyàn lójú, tọ́pọ̀lọpọ̀ wọn dẹ̀ kàwé ju bí tí ẹlòmíín nu yín lérò lọ. Àwọn ni wọ́n ń bá yín dá sí, tí wọ́n sọ pé ohun tẹ́ ń ṣe yìí kò dáa. Kí tẹ́ tún ṣerú àwa yìí, àwa kéré, àwa kéré gan tó ẹ gbàgbé tọ̀dọ̀ tàwa. Gbà wọn tó tún ju àwa lọ ẹ́ ni wọ́n ń sọ fún yín pé ohun tẹ́ ń ṣe yìí kò bá òfin mu. Àdàmàdì òfin òun lẹ̀ ń lò wípé kẹ́ ẹ stop ẹ̀, pé tẹ́ ẹ bá ní ó ṣẹ̀yìn dandan dandan, ẹ fẹ́ punish ẹ̀ lábẹ́ òfin, tó dẹ̀ lóun ò ṣẹ̀yìn, then ẹ lo òfin lọ́nà tó tọ́ àti tó yẹ, and then let justice prevail. Ṣùgbọ́n ẹ má lo àdàmàdì òfin kẹ máa wá parọ́ pé òfin lẹ̀ ń lò. Meanwhile, ẹ mọ ohun tẹ́ ń ṣe, dẹ̀ mọ ohun tẹ́ ń fẹ́. Now, ọ̀rọ̀ yìí yàgbó mi, ohun tán bí yín, ohun tán sọ nìyẹn. Ẹ gbé ọ̀rọ̀ yìí, ẹ gbé wọnú EndSARS lọ. Ẹ máa gbọ́ nǹkan tó máa sọ ń pa ọ̀rọ̀ EndSARS o. Ẹ máa gbọ́ nǹkan tó máa ló ṣẹlẹ̀ o. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó pa o. Mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn o. Ẹ jọ, tí n bá rántí, ẹ rán mi létí pé mo ní mo sì fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ EndSARS tó sọ.
Ṣé ń gbọ́?
Torí pé àwọn ni wọ́n máa ń fẹ́ ṣe aburú tí wọ́n wá sí ní jẹ́ kí èèyàn yẹ wọ́n lọ́wọ́ rẹ̀ wò. Ẹ bá wo àwọn EndSARS, èmi àti dókítà kan láti UI àti ń chat lẹ́nu ìrọ̀lẹ́ yìí.
Àbí agitation wọn àbí sí mi ní support wọn ní ìsinmi support wọn láíláí.
Báwo ló ṣe máa support wọn? Fúlàní ni ẹ́.
Ọlọ́pàá.
Fúlàní ni ẹ́.
Wọ́n á ní jẹ́ irú àwọn òwò làwọn tó ń tẹ̀ sọ pé.
Ajogun ni ẹ́.
Wọ́n intimidate, wọ́n harass, wọ́n humiliate. Irú àwọn èèyàn wo?
Àwọn brother.
Now, for all of you listening to me and watching me tonight, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní mùsùlùmí, tẹ́ ẹ ní jẹ́ ẹ̀sìn lélẹ́yìí, ẹ mùsùlùmí ni yín, tẹ́ ń support wọn. Did you hear what he just said? Ṣé ẹ ti mọ irú èèyàn tí ó jẹ́? Ṣé ẹ ti mọ àwọn èèyàn tẹ́ bá tò? Ṣé ẹ ti mọ àwọn èèyàn tẹ́ ń bá deal? Tó bá jẹ́ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, be you a Christian, Muslim, ìṣẹ̀ṣe, this man that calls himself US Imam does not love you. He's not doing anything for you. Whatever he's doing, ó ń ṣe fúnra ẹ̀ sápò ara ẹ̀. Ṣe gbọ́ nǹkan tó sọ, right? Ó ní gbogbo yín ọ̀daràn ni yín, agitation EndSARS yín tẹ́lẹ̀ ṣe, wípé criminal ni gbogbo yín, pé torí ìjà tẹ́ wá jà, ẹ sọ pé ẹ fẹ́ ọlọ́pàá nílùú mọ́. This is a so-called lawyer o, and I'm surprised some people said it's a SAN. Ta ló fún ẹni ní SAN tó ń parọ́ tó báyìí, tó dẹ̀ ń pera ẹ̀ ní agbẹjọ́rò, tó ń pera ẹ̀ ní lọ́ọ̀yà? Èmi àti yín tẹ̀ ń tẹ́tí gbọ́ mi nísìnyí, a mọ nǹkan tí àwọn ọmọ tí wọ́n ṣe EndSARS, a mọ nǹkan tó ń gbé ọ̀rọ̀ wọn lé lórí, a dẹ̀ mọ nǹkan tí wọ́n sọ, right? Àwọn ọmọ tí wọ́n ṣe EndSARS, wọ́n ní àwọn ń jà fún ẹ̀tọ́ àwọn, wípé kí ìjọba kán ṣe kí ni, wípé kán tún àwùjọ ọlọ́pàá ṣe, right? Wípé kán restructure police, pé because the way tí police ń gbà operate kò dáa, wọ́n kàn ń pààyàn torí pé wọ́n fẹ́ gba owó àbẹ̀tẹ́lẹ̀ lẹ́nu rònà tí ọlọ́kọ̀ bá ń bọ̀. Tọ́lọ́kọ̀ bá fún wọn, tó bá ṣíná, tó bá ń lọ, wọ́n á dédé dàbọn bo mọ́tò. Ṣé mi àti yín ṣá lè káyé àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ primary school táwọn ọlọ́pàá yẹn ti pa nínú mọ́tò ní different states, not even in one particular state, different states for many years? Ṣá lè sọ iye àwọn ọmọ ọlọ́mọ tó ti ń lọ lójú títì tí àwọn ọlọ́pàá yẹn máa dá wọn dúró, tó máa gba fóònù lọ́wọ́ wọn, tó máa ní ọmọ yahoo ni wọ́n, wọn gbọ́dọ̀ rí báàgì laptop àbí laptop lọ́wọ́ ọmọ, kódà kó jẹ́ ọmọ yunifásitì kó máa lọ sí school, wọ́n máa kẹ̀sùn sí lọ́rùn, wọ́n máa lọ́mọ yahoo ni. So àtẹni tó ń ṣe yahoo, àtẹni tí ò ṣe yahoo, meanwhile àwọn original ọmọ yahoo gan wọn mú wọn, because àwọn pẹ̀lú àwọn yẹn wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Àwọn yẹn ń fún wọn ní cut tiwọn. Ẹni tó bá ní mò ń parọ́, ṣé gbogbo àṣírí yẹn náà kọ́ ló tún bí ọ̀rọ̀ Abba Kyari, àbí ṣé gbogbo wa àgbàdàjọ fojú ara wa rí, àfetí ara wa gbọ́, àbí? Àwọn ọmọ yẹn wá ń jà pé kí ìjọba kí wọ́n stop kínní, pé wọ́n ti ń pa àwọn jù, then kíjọba reform police. That was what they were fighting for, that was what they said. Bó ṣe gbọ́ bí wéèrè tó pe rẹ̀ ní SAN, tó pe rẹ̀ ní lọ́ọ̀yà, ṣe gbọ́ bó ṣe ń parọ́ máwọn ọmọ ọlọ́mọ? Ó lọ́daràn ni wọ́n, ó ní wọ́n sọ pé àwọn ò fọ́ ọlọ́pàá mọ́ ń lù ú, ó ní criminal ni wọ́n. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa kó má dà pé mi mò ń sọ sí lẹ́nu.
Ẹ àwọn brother ẹ ni wọ́n kúnnú, àwọn brother ẹ Boko Haram, Fúlàní, àwọn ni wọ́n kúnnú security forces ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Nàìjíríà yẹn. Báwo ló ṣe máa support EndSARS? Ó ní àwọn wo ni àwọn EndSARS ń fi ìbọn lé kiri?
Tọ́jú fáwọn individuals ní course of action wà, ọ̀nà wà tí wọ́n fi lè get justice látọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Olórí burúkú ara ẹ, ọ̀rọ̀ Tani Ọlọ́run ṣó wọ́ọ̀tí pé kẹ́pìtì mọ́lẹ́dì sí i? Ṣé justice wà nù Nàìjíríà? Ṣé justice nìyẹn? Ṣé justice nìyẹn? Oní ọ̀nà wà tí wọ́n lè fi get justice tó bá jẹ́ individual ni wọ́n target. Oníbọ̀ tí wọ́n wá ní pé kí wọ́n pa gbogbo ọlọ́pàá rẹ́ pé.
Now, tó bá ń sọ̀rọ̀ pé kán target individual, gbogbo ẹnu mo lè sọ fún yín, mo dẹ̀ lè fi dá yín lójú pé tán bá túmọ̀, tán bá béèrè pé so bí irú àwọn wo ni kán target, ẹ má jọ yà yín lẹ́nu tó bá ní tó bá lọ ń dárúkọ àwọn ọlọ́pàá Christian tó wà láàrin wọn, àbáwọn tó bá mọ àwọn oníṣẹ̀ṣe ọlọ́pàá tó bá ń dárúkọ wọn, ẹ má jọ yà yín lẹ́nu. Tó dẹ̀ máa jẹ́ pé gbogbo àwọn tó máa dárúkọ yẹn gan, ó lè jẹ́ àwọn tí ò ṣẹ̀, tí ò mọ nǹkan kan ló máa dárúkọ fún yín. Because why and how would he say pé kò yẹ kán sọ pé àwọn fẹ́ kí Ìjọba kan reform police, báwọn fẹ́ police reform, pé ó yẹ kán target àwọn individual nínú àwọn ọlọ́pàá yẹn ni. Ṣé ń gbọ́rọ̀ àpọ̀dà, ọ̀rọ̀ òpònú, ọ̀bàyéjẹ́ èèyàn, a narcissist, a narcissist, èèyàn tó jẹ́ pé ẹ̀mí ọmọ èèyàn, ẹ̀jẹ̀ èèyàn ò jọ́ lójú ẹ́. Ṣé ó tiẹ̀ yẹ kó máa tún fi irú ọ̀rọ̀ yẹn kó máa fi ṣe àpèjúwe bí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó mọ iye ẹ̀mí tó lọ sí? Ó mọ iye ẹ̀mí tó lọ sí tí gbogbo àwọn olórí burúkú yẹn parọ́ pé kò sẹ́ni tó kú, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, which this year náà ni wọ́n padà wá jáde tán, wá confess tán, confirm pé àwọn èèyàn kú, tán padà wá sọ pé àwọn fẹ́ ṣe burial fún wọn. Àbí èmi àti yín orí social media yìí náà la wà nígbà tó ń lérí léka pé ẹ tó bá léèyàn ń kú torí kò séèyàn tó kú, pé kán jáde kán wá sọ. Ẹjọ́, ta ló máa jáde tó máa jẹ́ kán rán àwọn ẹrú kú wọn sóhun kán pa wọn, àbí tó máa jẹ́ kán gbé òun bọ́n ṣe gbé Ta lọ́lọ́run yìí, kán lọ ju àwọn sínú jail, kán sọ pé kán mú evidence ẹ̀ tán ló kú wá? Àwọn òkú tán mọ̀ pé àwọn ti kó, wọ́n mọ bọ́n ṣe lọ ṣe wọ́n, wọ́n mọ ibi tán ti kó wọn sí, tán mọ̀ pé wọ́n lè rí wọ́n, wá ní ó yá, ẹ gbé òkú ẹ̀ ń tẹ́ lápá jáde. Wọ́n á máa fi àdàmọ̀ de òfin bí eléyìí tí US máa mú ń lò lọ́wọ́ yìí. Ṣé ti rí pé their thinking is the same, their reasoning is the same? Ìwọ tó pèrè lọ́dọ̀ọ́ àbí anything níta ń bẹ̀ yẹn, tó ń pariwo One Nigeria, àbí tó ń pariwo pé òun jà fẹ́sìn ẹ̀, these are the people that are leading you and they are misleading you. They are just using you for their own benefit, because tó bá listen sí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń sìn, tí wọn náà dẹ̀ ní belief nínú EndSARS, tó dẹ̀ ní belief pé ohun tẹ́ ẹ ṣe yẹn, ohun tó tọ́, ohun tó yẹ ni, tó dẹ̀ tún mọ̀ pé nínú ohun tẹ́ ẹ ṣe yẹn gan, ó tún so àwọn èso rere kan jáde tó jẹ́ pé ó jẹ́ kí àwọn nǹkan kan change pẹ̀lú bọ́lọ́pàá ṣe ń ṣiṣẹ́ nílùú yẹn. Bó tiẹ̀ jẹ́ pé èso tó so jáde ò pọ̀ lọ títí, but at least there are little changes here and there. But èèyàn kan ní o tó ń tàn yín, tó ní ìjà ẹ̀sìn làwọn ń bá yín jà, báwọn ń jàjà ẹ̀sìn fún yín ni, òun ló ń condemn gbogbo yín sìn. Ìgbà tó ń sọ yẹn ń sìn, ó ti gbà wípé Muslim wà nú àwọn ọmọ tán pa àtàwọn ọmọ tó ṣe EndSARS, Christian wà ń bẹ̀ ẹ́, oníṣẹ̀ṣe wà ń bẹ̀. But look at him now, for his own benefit, to prove his own point, he doesn't remember all that pé wọ́n máa gbẹ̀mí àwọn èèyàn kan lé ọ̀rọ̀ yẹn lórí. Àwọn ọmọ tá a máa ń sọ tí wọ́n pa yìí, àwọn ọmọ yóò máa kóbọn dání, but he's calling all of them criminals. He's calling them criminals. Tẹ́ ẹ bá wá ń béèrè pé kí ló dé tí àwọn ìjọba tí wọ́n ń ṣe gbogbo àṣemáṣe tán dẹ̀ ń get away with it, tí ò sẹ́ni tó lè challenge wọn, ṣérú àwọn wèrè tán ń sọ di SAN yìí lẹ gbójúlé pé wọ́n máa dìde, wọ́n máa jà fẹ́tọ̀ọ́ yín, àbí? Nígbà tó jẹ́ pé òun gangan fúnra ẹ̀ ó ní belief pé ohun tán ṣe yẹn right is the right thing, bí wọ́n ṣe pa àwọn ọmọ yẹn, pé ọ̀daràn làwọn ọmọ yẹn, even though those little children, they don't have any guns in their hand, they don't have anything, they were not fighting anybody, they were just protesting. But he is now ascertaining and is confirming that it is a good thing pé they kill them. He called them criminals. Ó lọ́daràn ní gbogbo wọn. These are the so-called SAN, Senior Advocate of Nigeria, the people that are supposed to protect the poor masses. So ṣé nǹkan tó ń ṣe fún Tara Ọlọ́run ṣó wá yẹ kó jọ yín lójú? Ó yẹ kó yà yín lẹ́nu? This is nǹkan tó wà nínú ọpọlọ ẹ̀ tó yẹ kán reset. Ẹ tó lóun fẹ́ reset ọpọlọ èèyàn, tó lóun àti àfúùfù dìndìnrìn àwọn fẹ́ reset ọpọlọ èèyàn, ṣé ti rí nǹkan tó wà lórí tiẹ̀, bí wọ́n ṣe máa pa àwọn ọmọ ọlọ́mọ? When it comes to that time pé he wants to fulfill his own wish pé kán máa pa àwọn ọmọ ọlọ́mọ, kò ní rántí pé ọmọ mùsùlùmí wà ń bẹ̀ o, because tó bá rántí ni, tó ní bẹ̀rù Ọlọ́run, ó máa rántí pé àwọn ọmọ yẹn jáde láti different homes, ilé ọ̀tọ̀ọ̀tọ̀, pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ àwọn ọmọ tán lọ sí school tí ò síṣẹ́, tí ò sí anything, táwọn ọmọ ń struggle, tó tún wá ṣe pé tán bá jáde, tán rìn lọ, bóyá wọ́n fẹ́ lọ gbaṣẹ́ àárù, wọ́n fẹ́ ṣàárù, ọlọ́pàá tún pàdé wọn lọ́nà, ọ̀ wọ́n ti lọ ṣàárù, wọ́n ti pa kọ́bọ̀kọ́bọ̀, wọ́n ń bọ̀, ọlọ́pàá máa tún pàdé wọn lọ́nà, ọlọ́pàá máa tún gba owó yẹn lọ́wọ́ wọn, wọ́n á tún gba gbogbo ẹrù wọn, wọ́n á ní ọmọ yahoo yahoo ni wọ́n, àbí kán ní ẹ wọ́n ṣe kinní kan, wọ́n á ka ẹ̀sùn sí wọn lọ́rùn. Àwọn ọmọ yẹn wá kóra wọn jọ wípé tíjọba bá láwọn ò rí wa, Ẹ jẹ́ a sọ fún ìjọba pé ìyà tán fi ń jẹ wá yóò dáa. Síbẹ̀síbẹ̀, bàbá wọn tán gbé sórí àga nísìn àtàwọn kan, wọ́n collude, wọ́n collide, wọ́n fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Idiot ìjókòó nísìn ó ń justify pé ọ̀daràn làwọn ọmọ yẹn. So which means, ṣé ẹni ilẹ̀ ń retí pé kó lójú àánú, pé ó yẹ kán máa bẹ̀, ó yẹ kán máa plead sí ẹ? Irú ẹni yìí gan, ẹ tètè yá fojú sí lára ń sìn. Ṣẹ́rí ọ̀rọ̀ tèmi, bó bá ṣe wá sí mi lọ́kàn ni mo ṣe máa ń sọ. Ẹ rántí pé ńjọ́ kínní àná, nígbà tí Àsárí Dòkúbọ̀ tó bẹ̀rẹ̀, ẹ rí i pé mo fi gbé sẹ́nu, mò ń pariwo, mo ní, "Let all eyes be on him and then let Tinubu be careful with him." Ṣé rí i pé at the end of the day, tí ò bá ṣe pé ó tẹ́ pé wọ́n ní kó má máa wá sí Aso Rock má bí wọ́n rọra ń spell ẹ̀ out fún, ṣé wọn pé ó níbi tí bọ̀bọ̀ yẹn ń bọ̀rọ̀ ẹ̀ lọ? Ṣé rọ́gbẹ́ni náà, let all eyes be on him. You all need to watch him. Ẹ má jẹun lọ ṣe mistake pé irú ẹni wọ́n fẹ́ sọ di adájọ́ àbí anything o. Otherwise, ọṣẹ́ tó máa ṣe òun ló ń lọ yẹn. Ó ní mo ṣe like wọn nílùú òyìnbó. Nígbà míì tẹ́ bá ń gbọ́ pé ẹ rántí gbà tí Trump wà ń bẹ̀ tó lòun fẹ́ yan àwọn adájọ́ àgbà kan, ṣe rí i pé wọ́n ń bá wọn fa wàhálà? Wọ́n wá lọ ń kó record gbogbo nǹkan tí àwọn kan gbé orúkọ wọn wá yẹn. Wọ́n lọ ń gbé record wọn, nǹkan tán ti sọ many years back, pé ẹni tẹ́ ń sọ yìí, tó bá kan rú ọ̀rọ̀ báyìí, ibi tó dúró sí ni, because ọ̀rọ̀ tó sọ jáde gbà báyìí ni, ẹni yóò tọ́ lẹ́ni tó yẹ kẹ́ ẹ sọ di adájọ́ àgbà tó máa wà lára àwọn tó máa dìbò, máa pàṣẹ lórí òfin. Tó bá fẹ́ di pé ó rújú, ó wá di pé tá a dìbò. Ṣé àwọn pé l'Amẹ́ríkà wọ́n ní àwọn adájọ́ àgbà? Àwọn adájọ́ àgbà yẹn, àwọn náà máa decide lórí nǹkan tó bá rújú nínú òfin, tó bá fẹ́ dá wàhálà lẹ̀. Ṣe ti get? So for that reason, tó bá fẹ́ yàn wọ́n, wọ́n máa ń question wọn, then wọ́n máa ń wo background wọn pé ok, irúsìn l'Amẹ́ríkà, ṣe mọ̀, àwọn kan nígbàgbọ́ pé kò yẹ kán máa ṣẹ́yún, àwọn kan dẹ̀ nígbàgbọ́ pé it is the right of the woman láti decide bóyá ó fẹ́ gbóyún yẹn, bóyá kò gbé, especially tó bá jẹ́ pé wọ́n ti rí i pé oyún tó wà nú ẹ̀ yẹn, ọmọ yẹn máa jọ́ máa láìsàn, wípé bóyá abirùn ọmọ ni, tó wá wò pé òun ò ní lè tọ́jú ẹ̀, òun ò fẹ́ abirùn ọmọ, pé ó yẹ kó lè ní say, ó dẹ̀ yẹ kó lè sọ pé, ah, nígbà tí ó jẹ́ pé oyún yìí ò tíì débì kankan, ó better kóun má kúkú jẹ́ ó wáyé wá máa jìyà. Bá àwọn kan nígbàgbọ́ pé no, kò yẹ kó ní right, kò dẹ̀ yẹ kó ní say, kíjọba kan decide ni pé no, anybody tó bá ti lóyún báyìí, wọ́n gbọ́dọ̀ bí ni. Now, irú situation yẹn, àwọn adájọ́ yẹn ló máa decide. Wọ́n níye numbers tí wọ́n jẹ́, àwọn náà máa wá jókòó, wọ́n máa wá vote. Majority carries the vote ni wọ́n á padà fi decide ẹ̀. So tó bá ti kàn pé wọ́n fẹ́ yànyàn kan sí ipò adájọ́ àgbà l'Amẹ́ríkà, ó lè ṣe máa ń rí pé debate máa ń pọ̀, ariwo máa ń pọ̀, oníkálukú máa fight fún right wọn pé ẹni tẹ́ lọ gbé wáyìí, tẹ́lẹ̀ fẹ́ fi síbí, ẹ wá wo nǹkan tó sọ ń bì báyìí. Òun nígbàgbọ́ pé ó yẹ ká máa pa gbogbo dúdú ni, àbí kò yẹ kí dúdú máa dúró síbi tí funfun bá ti wà. Ẹ dẹ̀ mọ̀ pé àwa funfun àti dúdú la wà ń lu yìí. Báwo lẹ ṣe máa wá fẹ́ ní ṣe adájọ́ àgbà tó yẹ pé níjọ́ kan ó máa láǹfààní láti máa decide pé nǹkan tó máa máa gbé funfun lòun máa máa ṣe? No, kàkà bẹ́ẹ̀, ẹ bá wa wá ẹni tó ní opinion tó jẹ́ pé opinion ẹ̀ máa balance equation. Àìmọye èèyàn tó ti yàn pé kán fi jẹ adájọ́ àgbà tó jẹ́ pé based on nǹkan tó ti ṣe sẹ́yìn àti evidence táwọn èèyàn kó lójú, tí wọ́n máa withdraw ẹ̀ pé wọ́n lè fi ṣe. Ìyẹn ní Amẹ́ríkà. Ok, ah, bàbá mi Ṣọlá, ah, ẹ ṣé gan. Ah, èmi ò mọ̀, èmi gbọ́ tán ń pè ní SAN, tán ń pè ní SAN, èmi rò pé SAN ni. Ẹ mọ̀, àwọn òkúkú sí Nàìjíríà, nǹkan tó ń pè ní èmi náà ń bá wọn pè é bọ̀. Èmi ò tiẹ̀ rápẹrẹ SAN kankan lára ẹ̀ náà all along, because ó kàn ń hùwà bíi mùmú, bíi dìndìnrín ọ̀daràn, bí ọ̀daràn kan tó kàn rọ opportunity pé wọ́n kó gown sí lọ́rùn, wọ́n gbé wig fún pé kó máa dé pé ìṣe lọ́ọ̀yà. Òun náà bá dẹ̀ ń hùwà ọ̀daràn yẹn lọ, because gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, especially with what he said In this video pé àwọn ọ̀dọ́ tí wọ́n ń béèrè fún police reform, kò wá sọ pé police reform náà ń béèrè fún mọ́. He lied. Ó ní wọ́n sọ pé àwọn ò fẹ́ police mọ́, pé kíjọba pa police rẹ̀. Ṣẹ́ni pópòrò ayé àtọ̀run, èmi àti yín àmọ́ nǹkan táwọn ọmọ yẹn ń béèrè, àmọ́ nǹkan tó ń jà fún náà. Idiot ọmọ ẹ̀ náà máa jèrè inú nǹkan tó ṣe yẹn o, because I don't care what type of lawyer he is or whoever he is. Àwọn ọmọ ẹ̀ náà rìn títì, wọ́n ń lọ káàkiri, tó jẹ́ pé if care is not taken, tí àwọn èèyàn bá jáde kán jà fún ẹ̀tọ́, kán make sure pé wọ́n curb gbogbo excesses àwọn ọlọ́pàá yìí, ọmọ tiẹ̀ náà lè rìn pàdé irú wọn kán tó bó bá tiẹ̀ lórúkọ tó lẹ́sẹ̀ ńlẹ̀, kán tó mọ̀ pọ́mọ ẹni tán bá ti fi nǹkan ṣe ń kọ́. Irú yín lẹ máa jáde, lẹ máa máa wá sunkún egbére, tẹ máa máa ṣe pity party lórí online wípé wọ́n fi nǹkan sọmọ yín. But ìwọ lè jáde ńsìn kó máa sọ̀rọ̀ pé ọ̀daràn ni gbogbo àwọn ọmọ ọlọ́mọ.
Kò sí nǹkan pé torí ẹ̀, nítorí pé criminal ni wọ́n jẹ́ ni wọ́n fi sọ pé kán pa ọlọ́pàá, kán pa rẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. US man, mo rò pé tí yín di sí, tí yín bá di sí, jẹ́ rán yín létí. Ní Ṣàgámù, ọmọ kan, agbábọ́ọ̀lù ni o.
Yes, I remember that boy.
Agbábọ́ọ̀lù ni. Kódà ọ̀sẹ̀ tó yẹ kó gbéra, tó yẹ kó travel lọ sí ìlú òyìnbó, nígbà tí wọ́n ti rà á ní team kan nílùú òyìnbó, ọ̀sẹ̀ yẹn ni àwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n lọ pa, tí wọ́n pera wọn ní security forces Nàìjíríà.
Àwọn SARS yẹn náà ni. SARS ni.
Àwọn akẹgbẹ́ Boko Haram bíi ti àwọn Fúlàní.
Mo rántí story yẹn.
Ọ̀sẹ̀ yẹn ni wọ́n lọ gbé, tí wọ́n yìnbọn fún, tí wọ́n jù dànù.
Ṣẹ́rí, mo rántí story yẹn dáadáa, mo dẹ̀ sì máa tún lọ wú story yẹn jáde, mo máa gbé wá. Being a sportsman, I understand and I felt the pain tí ìyá ọmọ yẹn, bàbá ọmọ yẹn àti gbogbo family ẹ̀ tán feel. Do you know what it takes fún ọmọ láti jẹ́ ẹni tó ń gbá bọ́ọ̀lù, tó mọ bọ́ọ̀lù gbá dáadáa? Wọ́n ti wá ń ré lójú, wọ́n ń ré nímú láti kékeré títí dìgbà tó wá dé èjì yẹn, tó wá di pé wọ́n ti wá sign ẹ̀ sí club, ó kú kó travel out, kó lọ máa gbádùn, kó gba owó, káwọn òbí ẹ̀ máa jẹun ọmọ. Àwọn wèrè SARS yẹn náà pa ọmọ yẹn. Idiot yìí ò rántí yẹn o, ó wá ń parọ́ máwọn ọmọ ọlọ́mọ. Ṣẹ́rí, mo máa ń respect èèyàn, mi ò dẹ̀ ń fẹ́ sọ̀rọ̀, but téèyàn bá respect ara ẹ̀, tó bá ń ṣe bí òpònú àgbàlagbà, ẹ jẹ́ ká sọ fún pópònú ní pórí ẹ̀ ò pé.
Nínú running vehicle, kí lọmọ yẹn ṣe? O ò rí ibi tí ìyá ẹ̀ ti ń sunkún? O ò rí ibi tí DSS sọ pé òun ti ń lé àwọn èèyàn lọ, tí wọ́n ń yìnbọn fún àwọn èèyàn anyhow? Àwọn ọ̀dọ́, àwọn tó níyàwó ńlé, àwọn tó ti bímọ, àwọn tó ní ìyá àti bàbá nílé. US man.
Ẹ má bínú o, ẹ fún mi ní bí ìṣẹ́jú kan, sorry.
SARS, kí wọ́n end ọlọ́pàá gẹ́gẹ́ bó ṣe sọ. Bó end police brutality ni wọ́n sọ. Wọ́n sọ pé end police, end police brutality. Ṣe bó ní pé lọ́ọ̀yà ni ẹ? Tó bá jẹ́ ní ìlú gidi, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé evidence nǹkan tó sọ yẹn òun dà, bí tó ti sọ pé end police. US man, láṣẹ Èdùmàrè, mi ò mọyì ọmọ tó bí. Àgbákò àwọn tí wọ́n kọ àgbákò látara SARS àtàwọn ọlọ́pàá tá à ń sọ yìí, àwọn ọmọ á kọ àgbákò láṣẹ Èdùmàrè.
Wọ́n wá dúndùn ibi ẹ káńsù ọlọ́pàá. Tẹ́bá rántí ẹni pé wọ́n bá dé stéèjì ẹ̀ ńgbà kan pé àwọn òtí ẹ̀fọ́ ọlọ́pàá mọ̀ ni o.
Yes.
Wọ́n kò lórí SARS.
Ṣé gbọ́? Ṣé gbọ́ tá fúfú náà ń confirm pé lóòótọ́ ni? Ṣé gbọ́? Idiot ọwọ́ ara ẹ̀ àfùfù ẹrẹ́nujọ́ mẹ́ta ìtọ́mọ MC Olúọmọ jáde tó fún ní wọ́nì. Ẹ ti mọ̀ pé wèrè ẹ ti ń tẹ́ bọ̀, wọ́n máa tó ṣí fún, ó máa tó jìyà ẹ̀. Ìkànnú àwọn ọmọ MC Olúọmọ ti jáde tó ti ń wọ̀nù ẹ̀, tó ń ṣí fún pé kó lọ ṣọ́ra ẹ̀.
Wọ́n kò lórí SARS, wọ́n á bá dé pé àwọn òtí ẹ̀fọ́ ọlọ́pàá mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún
Ẹ̀wọ̀n lóyún tí wọ́n ti jẹ́ báwọn.
Oyè mi.
Àwọn ọ̀daràn, àwọn criminals ni wọ́n.
Ṣé ò ń gbọ́? Náwọn ọmọ ọlọ́mọ tí wọ́n tún yìnbọn pa.
Criminals, pure ones.
Ṣé ń gbọ́? Àwa ni criminal yẹn o. Owó tá a jí ní ọwọ́ ẹ̀ tá a fi jẹ́ àwa tá a support Tani Olohun, àwa ni criminals.
Owó tá a jí, ẹni tó ń bá sọ̀rọ̀, dìdìrìn ń dín róbó tó ń bá sọ̀rọ̀, ẹlẹ́dẹ̀ ẹ̀gàn tó ń bá sọ̀rọ̀, tú yín jọ géfọ̀ ni. Ó ti gbàgbé pé wọ́n sọ wípé àfọwọ́rá ló ṣe ní Amẹ́ríkà kó tó di pé ó lọ́lé, kó tó di wípé wọ́n bá ní pé kó má wọlé mọ́ sí Amẹ́ríkà. Ó ń pa àwọn kan ní criminal níwájú bàbá criminal, níwájú alọ́kólóhùn kígbe lórí ètò àwọn aláfọwọ́rá association. Àwọn wo ni criminal? Owó ẹ̀ la jírí ni, àbí ìyàwó ẹ̀ la bá sùn, àbáwọn ọmọ ẹ̀ la jí gbé? Ṣe báwọn brọ́dà yín ni Boko Haram? Mò ń gbọ́ ẹ bọ̀. Ṣe báwọn brọ́dà yín ni Boko Haram?
Ẹ sì dúnbò àbúrú tẹ́wàá ní pé kẹ́nìkan kan yẹ̀ yín lọ́wọ́ wò.
So táwa bá ń sọ̀rọ̀ Tani Olohun nínú court case tí ìwọ rídì ní gbèsè ayé ẹ̀ ní gbogbo 23 years tó ní o ti ń practice bọ̀, tí àwa bá ń sọ̀rọ̀, Tani Olohun ló máa mú responsible for it. Eh? Level of professionalism tiẹ̀ òun nìyẹn ni wípé tí ajá bá sọ̀rọ̀, ẹran ló máa mú sí, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ń gbọ́ yín bọ̀.
Mistake of the century. Mistake of a lifetime. Gbogbo ọpọlọ wọn tó dọ̀tí wọn á bá wọn fọ́ tí ó mọ̀.
Ọpọlọ ìyá ẹ wo ló dọ̀tí? A sọ wípé a ṣe ẹ̀sìn yín mọ́. A sọ wípé gbogbo irọ́ tí ẹ ti pa fún wa, a máa ṣe kí ni? A máa tẹ̀ mọ́lẹ̀, a máa tú àṣírí yẹn sí aráyé kí gbogbo ayé bá yín gbọ́ pé onírọ́ ni yín, pé olófò ni yín, wípé ajogun ni yín. Ó wá sọ wípé ọpọlọ àwọn ìyá aláya bàbá ńlá kú bàbá ẹ dọ̀tí. Ọpọlọ ẹ wo ló dọ̀tí bẹ́ẹ̀ yẹn? Bí ó ṣe wípé àwa gan la ṣe fẹ́ ṣe àfọ̀mọ́ orí àwọn èèyàn tẹ́ ẹ ti kó mábẹ́ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí rádaràda ni, kò sí òótọ́ kankan bẹ́ẹ̀.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ. Mo ra mẹ́nu lọ́rọ̀ kan níjò ní. Àwọn Yorùbá ní tí wọ́n gùdù sí jù, òun ni kí wọ́n tìyàn láti pa.
Àwọn ọlọ́tìpa.
Ẹ̀rí bí mo mọ ẹnu kan bàbá wa Chief Moshood Abiola níjò ní.
Ta ni bàbá ẹ? Abíọ́lá jẹ́ bàbá ẹ? Ṣé wọ́n sọ fún ẹ pé Fúlàní ni?
Torí pé Mùsùlùmí ni a jẹ́ ní àdúrà fún.
Ṣé ń gbọ́? Torí pé Mùsùlùmí ni wọ́n jẹ́ ló jẹ́ kóun ṣàdúà fún un. Ṣé bàbá ẹ ni? Ṣebí Fúlàní nìwọ? Ṣé wọ́n sọ fún ẹ pé àwa la tì í? Ṣé wọ́n sọ fún ẹ wípé àwa la tì í?
Ọlọ́run sì máa jẹ́ ìrìn ọ̀dàrú.
Àmín.
Now, ẹ wo ànígbà yìí náà wọ́n fi rán bàbá wọn lọ sọ́run.
Ẹ rí nǹkan.
Ẹ wo Chief Sunday Igboho. Ẹ wo bí wọ́n ṣe tì, bí wọ́n ṣe tì, bí wọ́n ṣe tì.
Ta ló lọ wọ́ Sunday Igboho bọ́ síta náà?
Sunday Igboho tẹ́lómi ò.
Fúlàní nìwọ. Sunday Igboho rí wípé àwọn ìran òun ń jìyà ni Sunday Igboho ṣe bọ́ síta nígbà yẹn. Kò sí anybody tó lọ tì bọ́ta. Tí everybody bá tiẹ̀ ń bá sọ̀rọ̀, his own decision ni. Òun jókòó térò ara ẹ̀ pa pé well, ọmọ kọ́ lòun ò ń ṣọmọ àlè. Níbo la ti lọ nígbà tí wọ́n mú Sunday Igboho? Ṣáà gbárùkù tì àwáwí yín nìyẹn. Bá ṣe ń gbárùkù tì Tani Olohun lọ́wọ́lọ́wọ́ yìí.
Bó ti kò ṣiṣẹ́.
Ṣe rí, mo máa sọ nǹkan kan láàárín, a ti sọ̀rọ̀ ẹ so many times. Tó bá wu àwọn èèyàn wa kán gbọ́, tó bá wù wọ́n kán má gbọ́. And fún anybody nínú wa, ìwọ tó bá jáde, tó bá ṣe akíkanjú, tó ṣọkan ọkùnrin àbó ṣọkan obìnrin, tó bá ṣe nǹkan kan bí akíkanjú ńlẹ̀ Yorùbá, tí àwọn èèyàn wọ̀nyí tán bá dọ́gbọ́n rápálá, tán lo àlùmọ̀kọ́rọ́, tán bá fi nǹkan ṣe ẹ́ àbí tán bá ná mú ẹ, mo fẹ́ jẹ́ kí kinní kan dá ẹ lójú. Níwọ̀nba àgbà tí ò bá ti ṣe pé o jalè àbó o ṣe nǹkan kan tó lòdì sófin, o ṣe àṣemáṣe, àwa máa gbìyànjú níwọ̀nba tiwa láti support ẹ.
Tí ìbá ti ṣe pé o ṣe nǹkan tó tìyàn lójú, téèyàn ò fi lè wá dúró tiẹ̀ bí rúùsì ń ṣòmọ̀, torí a máa rá àwọn idiot kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n á lọ ṣe àṣemáṣe, wọ́n á ṣe nǹkan tí ò dáa, tán bá wá mú wọn, wọ́n á ní member Yorùbá Nation làwọn, kìnnì kan kìnnì kan. Màá kàn máa rẹ́rìn-ín ike everybody is claiming to be a member of Yorùbá Nation. Tán bá ti dáràn tán, ìmí inú wọn gan, wọ́n máa ń sọ fún wọn ni pé kán sọ bẹ́ẹ̀ just to tarnish that image, kí àwọn èèyàn ńlẹ̀ Yorùbá lè máa wò pé àwọn ọmọ burúkú, àwọn èèyàn burúkú kan náà kóra wọn jọ síbẹ̀. Àwa ò kì í ṣọ̀daràn o. We are not criminals. Kò sọ̀daràn láàrin wa. Yes, ó ṣeé ṣe káwọn ọ̀daràn kan ti sá wọ àárín wa ńgbà kan, but if not all of them, most of them are out now. Wọ́n sì lè máa pariwo Yorùbá Nation kan máa náwọn ń ṣe ń bò míì, but àlá ti fòkó ọ̀lẹ́ hàn àti jẹ́ kí everybody mọ what is what and who is who, ńbo lo ní kálukú tò sí. So kí má jàjẹ̀bi, kí má ṣe argument tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, kí n sọ bẹ́ẹ̀ yẹn. But a lot of us ta ní à ń ṣe Yorùbá Nation, tá a dẹ̀ ń sọ pé bàbá Akíntóyè àti àwọn tó wà pẹ̀lú wọn àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ni a nígbàgbọ́ nú ẹ̀ tá à ń tẹ̀lé, àwọn ò kì í ṣọ̀daràn o, ọmọlúàbí dẹ̀ ni wá. Olóyè ò kì í ṣe ọmọ kékeré. Ẹ kàn fẹ́ máa fi yẹn ṣe emotional blackmail fáwọn èèyàn ni wípé yẹn wọ́n tì í. Ṣé olóyè jọmọ àná, ó jọmọ àgbékọ́rùn roko tí o máa ní irú àwa ìlà tì í, àbẹ́yàn kan ló tì í jọ? Tí àwa ń bá MKO Abíọ́lá sọ̀rọ̀, àbẹ́yìn wèrè wọn wọ̀nyí náà kọ́ ni ẹ̀sùn mọ́ wọn tẹ́ ń bá wọn sọ̀rọ̀? But you can come out and be saying kí yẹn àwọn náà ti Abíọ́lá. Ẹ̀yin wèrè ọ̀daràn máa lè wọ̀n wọ̀nyí. Ẹ máa ṣe nǹkan tí ò dáa tán, tó bá wáyé ẹ máa máa twist, ẹ máa máa yí. Yorùbá yìí ló dáràn lọ́wọ́ yín, Yorùbá lẹ máa yí lé lórí kí ẹ Yorùbá wọ́n ti máa ń tìyàn nù. Ó máa pe gbólóhùn kan ní ìsìn ibi tẹ́ ẹ ti máa mọ̀ nìyẹn pé òun gan ò mọ nǹkan tó ń sọ, ó kàn ń parọ́, ó múrọ́ mọ́rọ́, kàn ń wé gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ẹ gbọ́ nǹkan tó máa sọ next. Ó máa sọ̀rọ̀ kan pé látìgbà tán ti mú ta lọ́lọ́run. Ó pe gbólóhùn yẹn, ó nígbà látìgbà tán mú olóyè tán fi síbi tán fi sí, ó ní ṣé wọ́n rẹ́ nìkan kan nu wọn tó jáde mọ́? Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dá lóhùn. Gbogbo àwa tá à ń pariwo, gbogbo Yorùbá Nation agitators tó ń sọ̀rọ̀, ṣé wọ́n ń ṣọmọ Yorùbá ni? Ṣọmọ Fúlàní bíi titi yín ni wọ́n? Àbí wéèrè tó ń ṣe ò jẹ́ kọ́pọlọ ẹ pé ọmọ Yorùbá ò dákẹ́? Ó látìgbà tán ti mú ta lọ́lọ́run pé ṣán rẹ́ nìkan kan nu wọn mọ́, pé wọ́n ṣe máa ń tìyàn nù. Ó ń fìyẹn justify pé wọ́n mọ̀ wẹ́n tí wọ́n tì wọ́n wá ti ẹnìkan, wọ́n bá ti tì sí wàhálà, gbogbo wọn ò sàpamọ́. Number one, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ tí ò bá yé ẹ. Kò sí anybody tó rán ta lọ́lọ́run pé kó máa ṣe nǹkan tó ń ṣe. Iṣẹ́ tó rí ran, iṣẹ́ tẹ́lẹ̀dá ẹ̀ ràn tọ́lọ́run ní kó ṣe, tẹ́lẹ̀dùmarè ràn òun ló ń ṣe. Àwọn èèyàn tí ó dẹ̀ listen sí, wọ́n ń listen sí, wọ́n ń gbọ́ ohun tó ń sọ. Ok, níbi tó ti ń ṣe ohun tó ń ṣe, tó ti ń gbọ́ ohun tó ń sọ, làwa kọ̀ọ̀kan náà ti ń rí i pé talent tó ń sọ̀rọ̀ yìí la máa ń wò ó nígbà tá a bá rí tá à ń wò ó. Òun ló ń ṣe nǹkan tó ń ṣe fúnra ẹ̀. Ohun tó dẹ̀ ń ṣe táwa rí, àbá ìwà olè, àbá wa jàgídíjàgan, àbá wa ọ̀daràn lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, wèrè tó ń sọ̀rọ̀ ẹ̀ tó pe rẹ̀ ní US màmú, ìwọ máa ló ń ṣagbẹjọ́rò fún Yusuf Adépọ̀jù ọ̀daràn, àbí wọ́n kọ́ ni? Yusuf yẹn máa ló pe Jésù ló lè tó ló ya àgbàdo lóko lóko. Ìwọ máa ló ń ṣagbẹjọ́rò fún. Torí bí ọ̀rọ̀ aṣọ jáàmù, kí ẹnu ẹ kó má ní break, kó má sọ̀sọ́kùsọ tó ń pé this other lawyer tó ń ṣe agbẹjọ́rò fún Jamiu Adégúnwà, tó ń pé sọ the same thing fún ẹ, ó sọ the same thing fún ẹ, ó dárúkọ ẹ, mo rántí, ìwọ ni. So bàbá mi, yes, wọ́n sọ pé sáà ni mo gbọ́ lẹ́nu another lawyer, and that lawyer is the lawyer for Jamiu Adégúnwà. Lọ́ọ̀yà yẹn ló tú àṣírí pé wọ́n máa ń ra fake warrant tó máa lọ fi ń gbéyàn.
And this same lawyer yìí náà ló fi allegation yẹn kàn wípé ó mọ bọ́n ṣe ń perfect fake warrant tó máa lọ fi ń gbéyàn, wípé irú fake warrant yẹn náà fẹ́ wá fi gbé client òun, Jamiu Adégúnwà. Yes, ó dẹ̀ sọ categorically pé even there was a time tóun ti fẹ́ bá fa wàhálà tí ò bá ti kó sí trouble nílé ẹjọ́, wípé bọ̀ àwọn èèyàn wọ́n kàn caution òun, kàn tún wò ó pé káwọn ṣe sùúrù. Ó ń sọ nínú fídíò yẹn, mo ti play fídíò yẹn rí, ẹ̀yin tẹ́ bá rántí. Ó ní it's not the first time tó máa máa lọ dọ́gbọ́n fake warrant, tó ṣe báwọn mọ̀ pé wọ́n máa ń ra fake warrant, wọ́n dẹ̀ mọ bá ṣe máa ń ṣe tó máa ń get fake warrant. Wọ́n mọ̀ náà, gbogbo wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ bó ṣe ń lọ nà, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ bó ṣe ń lọ. So if you are thinking pé àmọ́ nǹkan tó ń lọ, no, we do, we know. We are just quiet, we are just watching you, wípé kí ni ìtumọ̀ gbogbo ohun tẹ́ ń ṣe sórí yín pé ṣá àmọ́ bó ṣe ń lọ, àmọ́ nǹkan tẹ́ ń ṣe. Ìwọ tó jẹ́ pé o mú àwọn ọ̀daràn sábẹ́, ò ń ṣe lọ́ọ̀yà fún wọn ẹ́, irú ìwọ gan ló fẹ́ lọ prosecute èèyàn pé ó sun Kùránì? Ìwọ tó jẹ́ pé gbogbo àwọn tó pè ń client ẹ̀ àtiwọ́, ó yẹ kán mú yín, kán pè yín lẹ́jọ́. Ohun tẹ́yìn ti ṣe, ó ti ju ẹni tó yẹ ló sun Kùránì lọ. Ìwọ lẹ́nu láti máa sọ̀rọ̀? Tí ò bá jẹ́ ìlú rándanràndan tí ò dáa, tó bá jẹ́ ìlú tó lófin, ìlú tó dáa ni, ìwọ gan tó pé ẹni lọ́ọ̀yà, ó yẹ kán ti sọ ẹ́ sẹ́wọ̀n based on everything you guys did. Even pẹ̀lú Ta lọ́lọ́run, ó yẹ kán ti sọ ọ̀pọ̀lọpọ̀ nu yín sẹ́wọ̀n báyìí. Bọ̀ǹgbà tó ti jẹ́ pé ìlú tí ò dáa, tí wọ́n á máa fọwọ́ ra yín lórí. Màá ṣàdúrà kan fún ẹ lórí ọ̀rọ̀ àwọn ọmọ EndSARS tó mẹ́nu kàn. Tó bá jọ́ daràn làwọn ọmọ yẹn lóòótọ́, tó jẹ́ pé bó ṣe sọ yẹn náà ló ṣe rí, Elédùmarè á san ẹ́ lẹ́san ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ohun tó sọ yẹn, ó pa àwọn ìyá oníyàá, àwọn bàbá oníbàbá tán pa àwọn ọmọ wọn lẹ́kún, Elédùmarè á tún san ẹ́ lẹ́san ẹ̀ náà nídàkejì. Àyàfi tó bá jẹ́ pé lórí òótọ́ lohun tó sọ tó dẹ̀ wà right. Èmi ò ń ṣépè, mi ò ń ṣépè fún yàn, èmi máa ń ṣàdúrà fún yàn ni. Àdúrà mo ṣe fún ẹ and you should be happy. Tó bá ti mọ̀ pé lórí òótọ́ ló dúró sí, pé ohun tó dẹ̀ ṣe àti ohun tó sọ òdodo ni, bó dẹ̀ ṣe rí nìyẹn, kò yẹ kí nǹkan kan bá ẹ lẹ́rù, kò dẹ̀ yẹ kó bí ẹnu.
Láti gbà tí lọ. Láti gbà tí wọ́n ti mú Ta lọ́lọ́run, kí ló dé tẹ́lòmí ò bọ́ sí position?
Ìgbìyànjú náà ti dáná sun Kùránì, èmi náà ń bọ̀ wá dáná sun tèmi.
Ẹbí gbogbo ayé ti rí alábòsí ni wọ́n, aláburú.
Àní mọ̀nàfìkì lẹ́yìn.
Tí ọmọ àwọn pa ni.
Ẹjọ́ ẹ̀yin yẹn, jẹ́ ń béèrè question kan. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn èèyàn oníwà burúkú wọ̀n wọ̀nyí ẹ́, kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn èèyàn oníwà burúkú wọ̀n wọ̀nyí, ọ̀rọ̀ wọn máa ń dàbí àìtètè mólè olè mólóko? Kán tó pè wọ́n lórúkọ tó ń jẹ́ pé èèyàn báyìí báyìí ni wọ́n á sáré máa attack àwọn ni, wọ́n á sáré máa pe other people lórúkọ tí wọ́n ń jẹ́. Ó lálábòsí ni gbogbo àwọn tí ò tẹ̀ láwọn, tí ò gbà pé nǹkan táwọn ń ṣe fún Ta lọ́lọ́run right. Ẹ jọ, nínú àwa àtòun àtàwọn tó ń jọ tò, ta lálábòsí nínú wa? Elédùmarè á ṣèdájọ́ ẹni tó bá jẹ́ alábòsí nínú àwa àtẹ̀yìn. Ọlọ́run tẹ́ ẹ lẹ́ẹ̀gbàgbọ́ nú ẹ̀ yẹn, yóò ṣèdájọ́ fún àwa àtẹ̀yìn, ẹni tó bá jẹ́ alábòsí, ẹni tó ń ṣeré àtẹni tó ń ṣe aburú. Elédùmarè á san kálukú wa lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Torí pé mi ò ṣépè fún ẹ, àdúrà mò ń ṣe fún ẹ based on what you said. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Bí wọ́n ti ṣe nù. Ìkà ò jẹ́ sí títí ẹgbẹ́.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe. Falyakhsha alladhina law taraku min khalfihim dhurriyyatan.
Eléyìí tó wá ń sọ yìí, èmi ò mọ túmọ̀ ẹ o, mi ò gbọ́. Ọmọ Yorùbá lèmi, ilẹ̀ Yorùbá la bí mi sí, Yorùbá mo gbọ́. Gbogbo rándanràndan tó sọ yẹn, mi ò gbọ́. Bó bá jẹ́ pé ni, kó mọ jẹ́ tiẹ̀ àtiwọ́ àtàwọn tẹ́jọ́ ń ṣe é. Bó bá jẹ́ pé ni, kó mọ jẹ́ tiẹ̀. Bó bá sì jádùá náà lọ ń ṣe, mo bùn ọ mọ́ mu lọ, kó mọ jẹ́ tiẹ̀ àtiwọ́ àtàwọn tẹ́jọ́ ń ṣe é.
Dhi'afan khafu alayhim.
Orí ẹ̀ tàwọn ọmọ ẹ ló máa jẹ́.
Falyattaqullah. Waliyaqulu qawlan sadidan.
Àti ìwọ àlè Fúlàní ẹlẹ́dẹ̀ ẹ̀gùn.
Bá mọ̀ pé tóun bá kú, òun ó fi àwọn ọmọ sẹ́yìn. Kó bẹ̀rù Ọlọ́run o.
Ìwọ ò bẹ̀rù Ọlọ́run.
Ìwọ mọ̀ pé àwọn ọmọ kan máa abiyamọ nìwọ ló ti ọmọ ọlọ́mọ mọ́lé tí ìyá ẹ̀ wá tó wá ń fi ìyá ẹ̀ ráre, tí ìyá ẹ̀ ń dọ̀bálẹ̀ níwájú yín. Ṣé abiyamọ nìwọ yẹn?
Kò sóbì kan tí ó máa ṣàdúrà káwọn ọmọ wọn kú bí fóun.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tiyín, ẹ̀yin lè ṣàdúrà pé káwọn ọmọ yín kú síwájú yín torí pé ìsọ̀rọ̀ Allah ní tiyín. Báwọn ọmọ ẹ bá kú síwájú ẹ nísìn, wàá sọ pé àmúwá Allah ni. Allah tiyín bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń pa ọmọ síwájú òbí nìyẹn. Ìsọ̀rọ̀ Allah ló kú àwọn ọmọ ẹ̀, ìsọ̀rọ̀ Allah ló kú tiwọ́ gan fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ nìyẹn. Nǹkan kan ò kí ń jọ ẹ̀yin lójú. Ẹ̀yin ò kí ń sọ wípé rárá, Ọlọ́run má jẹ́. Àwa ọmọ káàárọ̀ òjíire la máa ń sọ pé káwọn ọmọ wa gbẹ̀yìn kán tẹ̀yìn ṣe. Ẹ̀yin tí yín tó bá ti ṣẹlẹ̀ sí yín bá, ìsọ̀rọ̀ Allah ni. Ṣó ti yé yín? Ìsọ̀rọ̀ Allah ni fún yín.
Àwọn ọmọ rẹ kọ́dà kí wọ́n dàgbà. Ọlọ́run bá ṣe fẹ́ tí ọba gbá wọn mú lórí aburú sí ọwọ́ rẹ̀.
Aburú tó wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà, àwọn ọmọ ẹ máa jẹ́ ń bẹ̀. Aburú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹ tó bá ti lọ́mọ ọmọ gbogbo wọn ò tí ì ní wọn tó bá ṣe máa ní wọn gọ̀sẹ̀, wọ́n máa jẹ́ ń bẹ̀. Wọ́n á jẹ́, wọn á jẹ́wé ya.
Torí pé Ọlọ́run ní bínú, Ọlọ́run má bínú sí wa.
Ọlọ́run wo ló ń bínú? Àwọn èèyàn mú ọmọ, ẹ̀yin jókòó tì í, ẹ lọ́lọ́run ló ń bínú. Phone number wo lọ́lọ́run fi pè é?
Ṣọ́lọ́run ló ń bínú?
Allah alábọ̀ ara tẹ́ ẹ gbé síbi tẹ́ ẹ gbé sí tí wọ́n tì mọ́ Kaaba tó ń ṣe ẹ̀wọ̀n nínú Kaaba. Allah yẹn, phone number wo ló fi pè é wípé òun ń bínú?
Wọ́n bẹ̀rù Ọlọ́run. Ẹ wá wo ohun tí Ọlọ́run fi parí ayé àwọn o. Wàlẹ̀ àkúlù kàwùlà
Sẹ́dídà.
Kí kálukú ọmọ wa sọ̀rọ̀ dáadáa, wọ́n sọ̀rọ̀ bá ti lọ́rọ̀ dáadáa lẹ́nu. Pàtíkúlárì àwa Mùsùlùmí.
Máa gbọ́ o.
Ẹ ká dákẹ́ ni Ànábì ló sọ bẹ́ẹ̀. Bí tàbá ti lọ́rọ̀ rí lẹ́nu ká sì dákẹ́.
Dákẹ́ wá wulẹ̀ wí kankan.
Ẹbí nǹkan kan. Ṣé tó bá sọ̀rọ̀ sí wọn ó misquote rẹ̀?
Àbí wọn lè mú ẹ̀ náà.
Nínú ẹ jẹ́ gbogbo bẹ̀rù Ọlọ́run o. Àwọn tí a ti dá ká máa fà á lọ yìí náà ni ó ti yá.
Ó yá, bí tẹ́ ẹ bá ti lè fà á dé.
Ẹ máa gbọ́ gbogbo nǹkan tó máa máa sọ next o. Ẹ listen dáadáa o, kẹ́ lè mọ̀ pé wọ́n ti make up mind wọn, wọ́n ti ṣírò mind wọn lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. So ẹ má deceive ara yín, ẹ má tanra yín.
Lórí ti High Court ti tòní.
Ẹ máa gbọ́ o.
Ẹ rí i pé níta sọ tẹ́lẹ̀ òun ni ká má oppose bail rẹ̀. Àmọ́ àwọ̀ oppose ilé yìí, kọ́dà bẹ́ẹ̀ ìbá ní káwọn má oppose ilé.
Ṣé ò ń gbọ́? Ìyìn táwọn jọ sọ ni wípé kọ́ máa oppose bail, ṣùgbọ́n àwọn táwọn wá jẹ́ lọ́ọ̀yà tí wọ́n gbà síṣẹ́ lẹ́yìn tí alágbàro wọn ti sọ wípé káwọn máa oppose bail, táwọn bá débẹ̀ àwọn máa oppose ẹ̀. Kódà kí àwọn tó gbà wọ́n síṣẹ́ sọ pé káwọn máa oppose ẹ̀, àwọn gbọ́dọ̀ oppose ẹ̀ ní dandan dandan ni. US man, kò sẹ́ni tó mọ̀ yá ẹ rí. Pọ̀nrípọ̀n gbá ẹ, kò sẹ́ni tó mọ̀ rí. Ká máa ní wípé Ta ni Ọlọ́run bú ẹ rí. Orí case Ta ni Ọlọ́run ló ti mọ̀ ẹ́. Yàtọ̀ sí eléyìí tí mò ń ṣe yìí, mi ò lérò wípé anybody, any one of us ti tanu sí ẹ rí láti bú ẹ, torí pé òde sọ̀rọ̀ mi náà ni. Ẹ máa oppose ẹ nítorí tèmi náà ni. Máa sọ bọ̀.
Again?
Bí a oppose bail again, kọ́dà kí kóòtù fún un.
Kí ló dé?
Ṣé ń gbọ́? Kódà kí kóòtù fún ní bail, àwọn máa oppose ẹ̀ because àwọn ni court, àwọn ni law, àwọn ni wọ́n ń sọ fún adájọ́ wípé.
Ṣé ti rí i pé ó ti padà confirm gbogbo nǹkan tá à ń sọ fún yín látijọ́ yìí pé kán tó dé court, wọ́n ti ń parí ọ̀rọ̀ yẹn láti lé, wọ́n ti ń sọ fádájọ́ nǹkan tó máa sọ nínú court. Ṣe gbọ́ nísìnyí tó sọ pé kódà kí adájọ́ sọ pé àwọn grant ẹ̀ ní bail, àwọn ò ní gbà. Kí adájọ́ sọ pé àwọn grant ẹ̀ ní bail, àwọn ò ní gbà.
Nǹkan táwọn fẹ́ rèé.
Tó o bá ti ṣe bẹ́ẹ̀, bóyá possibly they might even be threatening the adájọ́. Possibly adájọ́ gan lè jẹ́ the same thing pẹ̀lú wọn. Bádájọ́ bá fún àwọn apẹ́ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, because law ò lè ever take full course ẹ̀, because they are the law.
Fún yín. Torí àwọn olórí burúkú tí wọ́n ń pariwo burúkú yìí náà ni.
Olórí burúkú ni ẹ́ tọmọtọmọ.
Torí olórí burúkú ni tẹ́ni tí ọba yìí olórí burúkú, ọmọ ọlọ́mọ wà lẹ́wọ̀n. Ní ti
Ọmọ ọlọ́mọ tó wà lẹ́wọ̀n, ìwọ tó jẹ́ olóríire, kí ló dé tó túlẹ̀ tó máa ṣòfò tọmọtọmọ?
US Imam, tó o bá yọ lórí burúkú, ó fọmọ ọlọ́mọ sẹ́wọ̀n, gbogbo ayé ń bẹ̀ ẹ́ pé kó o filẹ̀, olóòní filẹ̀ o, nítorí pé àwọn kan ń sọ̀rọ̀ o, nítorí pé wọ́n ń bú ẹ. Àwọn tọ́mọ yẹn ò rí bá sọ̀rọ̀, tí wọ́n rọ́mọ yẹn bá sọ̀rọ̀ o, nítorí nǹkan tí wọ́n ń sọ, ó ní ó mọ̀ fìyà jẹ olórí burúkú ọwọ́ rẹ̀ wá ń pè àwọn kan lólórí burúkú. Ìwọ wèrè yìí, ó wá sọ tó wọ ní orí bó ṣe rí ni.
Tó máa ṣòfò tọmọtọmọ, tó máa padà fojú sunkún gbogbo ohun tí o bá ní láyọ̀ tó ń pa ẹ́ láyọ̀, tó máa padà pa ẹ́ lẹ́kún. Ọmọ ọlọ́mọ, ìwọ náà mọ̀ pé ọmọ ọlọ́mọ ni. Ìwọ náà mọ̀ wípé ọmọ tiẹ̀ o ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. So o mọ̀, èmi ò mọ̀ pé ọmọ ọlọ́mọ ni. Ìwọ tó mọ̀ pé ọmọ ọlọ́mọ ni, ṣe búwọ̀ ló dúró sórí case ẹ̀ tó ní pé kò ní bọ́m̀bẹ̀ mọ́? Nítorí kíni? Torí irú wa yìí, torí à ń fọ́ yín lórí, torí à ń ta yín lára. US Imam, ẹ̀mí ẹ̀ máa padà bọ́ sí ni. Sórí dákú tó dákú yẹn kékeré ni, torí wàhálà tó kíra ẹ bọ̀ yìí, orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí ń kú lé.
Ẹ̀yin kan wá ní ẹ̀yin dáwó, ẹ̀yin lẹ́yìn gba lọ́yà, ẹ̀yin lẹ́yìn nìkan.
Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ tí mo sọ níjọ́ kìíní àná wípé àwa la gba lọ́ọ̀yà olóbì, ọ̀rọ̀ yẹn ni lọ́ọ̀yà US Imam ló ń sọ yìí o, pé àwa la gbá lọ́ọ̀yà olóbì, àwa dẹ̀ la sọ pé àfẹ́ mọ́ngbà tó jẹ́ wípé gúlégúlé ẹ̀yin méjèèjì jọ ń pọ̀ sí i, ó ti di stooge yín mọ́ wa lọ́wọ́, ó ti ń ṣe tiyín, a ti ń rí wípé a ti ń rí game yẹn níbi tẹ́ ẹ set ẹ̀ sí. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ń bí yín nínú pé mo wá tú àṣírí yín síta gbangba. Ṣé ẹ̀yin lẹ bá wa fowó gba lọ́ọ̀yà mi? Ṣèbẹ́yìn lẹ sue wa sí court, tẹ sue Tani Olohun sí court, gbogbo wa dẹ̀ dáwó jọ, a dẹ̀ gba lọ́ọ̀yà. Àwa la gba lọ́ọ̀yà nìyẹn, a dẹ̀ sọ pé àfẹ́ lọ́ọ̀yà mọ̀. Ó ṣe jẹ́ issue ìgbésí ayé yín. Ṣé ti rí pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ nígbà tí mo sọ wípé àwọn people yìí, lọ́ọ̀yà olóbì àwọn ló ń ṣiṣẹ́ fún? Ní ìgbà tí law ti sọ wípé àwọn òkè lọ́ọ̀yà olóbì ọ̀hún náà lẹ́pẹ́tẹ́ padà shove down our throat, òun náà ló gba bail bẹ́ẹ̀ ṣe fẹ́ o. Kí ló dé tẹ̀ tí mú bọ́ síta? Kí ló dé tí ò tí ì bọ́ síta ń bẹ̀? Ẹ tún sì padà lọ gbé case ní ìdìde náà ní kó ya Quran. Owó tí wàá ń dúró nídúró pé bẹ́ẹ̀ lómi bá tún sọ pé òun fẹ́ ṣe case pẹ̀lú ẹ̀, orí ẹ̀ náà lẹ tún máa wà, ẹ máa máa ṣe case yẹn lọ ni. Orí case yìí ni ayé gbogbo yín ló máa ti polúkú muṣu lẹ́yìn kọ̀ọ̀kan. Bólọ́run ọba bá wà, tó bá ń bẹ, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni àwa ìran káàárọ̀ òjìrè, ìran kóòtù òjìrè la ṣe kí ni, la gbàgbọ́ nínú ohun tó ń jẹ́ Ọlọ́run Olódùmarè táwọn baba ńlá wa gbàgbọ́ nínú ẹ̀, orí case yìí ni gbogbo ayé yín máa pín sí. Ń gbọ́ yín o.
Kọ́ fi máa wà ń bẹ̀ lọ gbére.
Kó máa wà ń bẹ̀ lọ gbére.
Ṣe gbọ́?
Torí àwa la fi síbẹ̀.
Ní kí wọ́n lè mọ̀ pé kò rí ìjà wa.
Ó ní kó máa wà ń bẹ̀ lọ gbére. Ṣé gbogbo yín lẹ gbọ́? So mò ń sọ eléyìí, mò ń repeat ẹ̀ torí pé kí gbogbo yín kẹ́ lè sún ọ̀já yín dáadáa, kẹ́ túnra mú. Ẹ má fọkàn sí pé àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣetán láti fi Ta lọ́lọ́run lẹ̀ lójú bọ̀rọ̀. No, wọ́n fẹ́ kó bẹ̀bẹ̀, kó submit everything, kó dẹ̀ accept anything tán bá ti sọ.
Èmi ò ní láìfí pẹ̀lú ẹ̀ o. Tó bá jẹ́ pé nǹkan tó wu Ta lọ́lọ́run tó fẹ́ ṣe nìyẹn, fine, but my point remains, èmi fi pé ìyànjẹ ni, kò dẹ̀ bá òfin mu. Èmi fi pé ìyànjẹ ni, kò bá òfin mu, but Ta lọ́lọ́run ló máa, òun ló ní decision láti make. Tèmi ni pé kí n support nǹkan tó bá fẹ́, nǹkan tó bá fẹ́, kí n support ẹ̀. But gbogbo emotional blackmail tó ń fẹ́ máa fún àwọn èèyàn yẹn, èmi kàn ń sọ fún yín ni, ẹ má fọ̀ fún o, ẹ má jẹ́ òṣìṣẹ́ lára yín. Gbogbo yín lẹ ti fetí ara yín gbọ́ lẹ́nu ẹ̀ báyìí, conversation tí òun àti Alfulani tí wọ́n ní. Eléyìí ń ṣe ọ̀rọ̀ tó ti pẹ́ o, recent conversation lẹ́ ń gbọ́ yẹn o. Ṣe rí i pé wọ́n ń sọ̀rọ̀ pé ṣèbí wọ́n ń gbé bọ̀ ní court? Lẹ́yìn tí ẹ bá ti gbọ́ statement ẹ̀, nǹkan tó sọ ní court, ṣé lánàá àbíjẹta, ẹ pé bọ̀bọ̀ tó interview ẹ bí pé ṣèbí wọ́n náà ti gba bail ẹ̀, kí ló ṣì ń hold ẹ̀ síbẹ̀? Ṣe rí i pé ó parọ́ fún bọ̀bọ̀ yẹn? Ó ní àwọn ò mọ nǹkan tó dé tí wọ́n ti perfect bail ẹ̀. Bọ̀bọ̀ yẹn gbọ́n, bọ̀bọ̀ yẹn wá bí pé, à rárá o, ṣèbí wọ́n tún ti pè é lẹ́jọ́ míì, ó dàbí pẹ́jọ́ míì tẹ pé yẹn tán gbé lọ court, ládájọ́ ṣe ní kán fi síbẹ̀, kì í ṣe pé wọ́n lè perfect bail ẹ̀. Ó yí ọ̀rọ̀ yẹn, ó ní ẹ ìyẹn di táwọn bá dé court. Ó wá ní akèrègbè ló máa sọ ibi tán máa fokùn sí lọ́rùn òun. Ká ní pé bọ̀bọ́ yẹn ò gbọ́n ọgbọ́n pé kó bí ní question yẹn, kó sọ́kàn lójú pé no o, ẹ̀yin náà lẹ sì mú dúró síbẹ̀ because ẹ ti sáré gbé lọ, wọ́n tún ti fẹjọ́ mi dè mọ́lẹ̀, kì í ṣe pé wọ́n lè perfect bail ẹ̀. Irọ́ tán máa ń pa fáwọn èèyàn nìyẹn. Wọ́n á wá lọ wá àwọn dìndìnrín bíi títí wọn tọ́jọ́ ń parọ́ fúnra wọn pé kán wá interview àwọn. Ìyẹn ni wọ́n máa wá spread káàkiri orí social media. Wọ́n máa wá parọ́ fún yín pé lọ́ọ̀yà kan ni ò jẹ́ kán gbà jáde, lọ́ọ̀yà kan ló dìlé ẹ̀ síbẹ̀.
Ṣó ń gbọ́?
A ti parí rẹ̀ bí bẹ́ẹ̀ bá pè wá ní dá yín lóhùn.
Ń gbọ́.
A ò bó sí bail rẹ̀. Ẹni tó bá fẹ́ kú nù wọn kó lọ kú.
Ṣó ń gbọ́? Ìwọ ló máa kú nínú gbogbo àwa táwa ti ń sọ̀rọ̀. Orí wa ká dákú rí. Gbogbo àwa tá ti ń sọ̀rọ̀, orí wa ká dákú rí. Orí ká wà lórí social media kó yìí kọ kó déédéé kọ́ wa ká ṣubú. Ìwọ ló ń ṣubú, ìwọ ló ń dákú, ìwọ ló ń kú, ìwọ ló ń dákú tó ń dájì. Kò dẹ̀ sígbà tí ò ní di rí wọn. Kò sígbà tó ò ní dákú tó ò ní lọ gbére. Kò sígbà tí ọ̀bàràká kò ní ká ẹ kúrò lórí ilẹ̀. Kò sí. Eléyìí tó ṣì ń dákú tó ń dájí yẹn, tó máa dákú pátápátá fọ́nfọ́nfọ́n, àlọ́ lámilámi làárí tí tẹ́nìkan ò ní ràbọ̀ rẹ̀, torí wípé health ẹ̀ yẹn máa padà máa deteriorate ni. Health ẹ̀ yẹn ó máa padà máa lọ́lẹ̀ sí ni because ìrònú Tani Olohun ló máa pa ẹ́. Hypertension yẹn, stroke yẹn, tó bá gbé ẹ báyìí, tó bá là ẹ mọ́lẹ̀ once more, ó ń lọ pa ẹ́ ni. Toró bì ní ẹ, kò sì sí nílé ayé yìí. Orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí òun ló bí ń kú sí.
Ìjọba fẹ́ ṣépè kó ṣépè kọ̀ọ̀ràn wá.
Àwa náà sọ pé èpè ràn yín. Àìtí ìṣépè fún ẹ̀gbọ́n tí ń ṣubú, ká máa ní ká tún fèpè kan rọ̀ ẹ́.
Alágbára ká lọ kóòtù lónìí, ká sọ wípé òpó síbi tí kóòtù sì grant rẹ̀. Àwọn tí kóòtù bá grant rẹ̀ lónìí náà, àwọn cases kan bẹ tó ti dì í mọ́lẹ̀ náà jáde.
Ṣé ń gbọ́?
So high court kọ́dà jẹ́ lọ Supreme Court.
Ṣé ń gbọ́? Àwọn bí kóòtù bá fún ní bail, àwọn cases kan ti wà ńlẹ̀, kò lè jáde mọ́. US man, àwọn ọmọ ẹ wọ́n máa kó sí páńpẹ́ ayé kiri ni o, páńpẹ́ tí wọn ò ní bọ́ ń bẹ̀ mọ́, àtọmọ ẹ, àtajà ẹ, àti wọ́gán fúnra ẹ. Gbogbo ohun tó ń pa ẹ́ láyọ̀ pátápátá máa padà pa ẹ́ lẹ́kún ni.
Wọ́n lù lè bọ́ ní. Wọ́n bá dé Supreme Court, wọ́n
Ń gbọ́.
Kì í ṣe nǹkan kan torí pé wọ́n ṣàbòsí ni.
Àbòsí wo ni wọ́n ṣe? Àlìfùlání, ìwọ wá ń kọ́wọ́ borí. Bó ṣe máa rọ́wọ́ tó ṣe máa rógun ìfọwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ nìyẹn, ìkáwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ nìyẹn. Gbogbo yín pátápátá, mi ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ mọ́. Barrister US man, Tani Olohun ní kọ́kọ́ ló dáná sun Quran? Ẹlòmíín ti dáná sun Quran lamẹ́ríkà. Ṣé wọ́n ń forbid wọ àbí law tó read? Òkè kúrá nìkan ló ti lè function. Àwọn tó jẹ́ lọ́ọ̀yà bíi tiẹ̀, wọ́n máa ń pọ̀ sókè rajà, wọ́n máa ń kàwé sí i kí wọ́n lè máa ṣe kí ni, kí wọ́n lè function ní anywhere all over the world. Wọ́n máa ń kàwé sí i láti better life ara wọn, láti jẹ́ kí ìgbésí ayé wọn ní ìtumọ̀, láti build name gidi fún ara wọn. Lọ́ọ̀yà tiẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Lọ́ọ̀yà tiẹ̀, orí ọ̀rọ̀ Tani Olohun ló ṣàfẹ́ kúlé lórí. Yàtọ̀ àtijọ́ tó ti kọ́lẹ̀ tó bá mélòó, ìwé mélòó ló ti padà lọ kà láti fi advance? Àtijọ́ tí wọ́n ti kọ́lẹ̀ tó bá ibì kan ló wà bí omi adágún. Ẹ tí ẹ rọ mi sí gan ló fi kúrò níléèwé nígbà tọpọlọ ò gbéwèé, tó jẹ́ pé gbogbo ọpọlọ ẹ ló ti fi há Kùránì lè sí. Gbogbo àwọn tó jẹ́ lọ́ọ̀yà akẹgbẹ́ ẹ tí wọ́n bá ń bọ̀ ní títì, a máa ń rí wọn, wọ́n ń ta sánsán ni. Ó rí bí wọ́n ṣe rí ni. Àwọn tó máa múra, tó máa wọṣọ lọ́ọ̀yà, tó máa wọ regalia lọ́ọ̀yà. Nílé ayé mi, one dream tí mo ní láti kékeré mi ni láti di lọ́ọ̀yà. One dream tí mo ní, I have always wanted to be a lawyer. Tí ò bá ṣe é ṣe láyé ìsìn, mo máa padà wá. Mo tí n bá padà tún ayé wá, lọ́ọ̀yà ni mo máa jẹ́. Mo sì nǹkan tí ó mú mi fall in love pẹ̀lú lọ́ọ̀yà pé tó bá múra tán, tí wọ́n gbé wig lọ́ọ̀yà yẹn, tí wọ́n bá gbé sí báyìí, tó bá ń bọ̀, you see, wá ti mọ̀ wípé àwọn well respected people ni wọ́n ń bọ̀ yìí. Aṣọ lóò ẹ̀gán máa ń dàbí ìgbà tí wọ́n bọ́ sí ẹ lọ́rùn ni. Aṣọ ṣẹ́ ẹ ní ìgbà tí wọ́n ń bọ́ sí ẹ lọ́rùn ni. Èèyàn lè rírú ẹ yìí kí lọ́ọ̀ kó wùyàn read. Ó rí bó ṣe rí ni. Oníkúrú náà ni ẹ. Tó pé ara tó pé inú ẹ ò dáa, wọn ti rárá ẹ bó ṣe rí. Ó ti bá wọn ṣe horror film rí. Kò yẹ kó jẹ́ lọ́ọ̀yà, ó yẹ kó lọ máa bá wọn ṣe horror film, àwọn fíìmù Dracula, àwọn zombie film, àwọn fíìmù tó máa ṣe báyìí tó ìyàwó ẹ tó ń sùn tì ẹ́ lẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀dì, mi ò mọ bó ṣe ń sùn. Nǹkan tó bá jí lóru pé ó fẹ́ lọ tọ̀, ó yẹ kó kọ́kọ́ sá lọ náà pé ta ni ẹranko tó sùn ti òun yìí? Àǹjọ̀nú ni àbẹ́yàn? Ó rí bó ṣe rí.
Sister yìí burú díẹ̀.
Ẹ náà ló fi ń.
Àǹtí burú díẹ̀ o.
Ó rí bó ṣe rí ni.
Ẹ̀yin yẹn rí pé àǹtí yìí wọ́n burú díẹ̀.
Ní títì tó bá ń ṣe pé ọ̀rọ̀ case Tani Olohun lójú téèyàn rí títì tóyàn tó ń tọwọ́ bà kò pé àbí bá ń bí ala ló ń bọ̀ ni. Ó rí bó ṣe rí ni. Ó jọ wèrè tẹsẹ̀. Ó rí tó ṣe rí. Kọ́kọ́ sá lọ náà pé ta ni ẹranko tó sùn ti òun yìí? Àǹjọ̀nú ni àbẹ́yàn? Ó rí bó ṣe rí ni. Ó rí bẹ́ẹ̀ ni ẹ ṣe rí. Tẹ́nu ẹyẹn náà ló fi ń. Ó rí bó ṣe rí ni. Ó họ. Ìwọ téèyàn ń rí ní títì tó bá ń ṣe pé ọ̀rọ̀ case Tani Olohun lójú téèyàn ń rí títì tóyàn tó ń tọwọ́ bà kò pé àbí bá ń bí ala ló ń bọ̀ ni. Ó rí bó ṣe rí ni. Ó jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Ó rí tó ṣe rí. O kì í dúró síwájú mìíràn kó wọra ẹ̀. Ó rórí ẹ̀, ó wà shapeless, ó rí gbàgùngbàgùn. Ó rí ni.
Kò sí bá ṣe lè fẹ́ bá ṣe fẹ́ máa ka àwùjọ àwọn ènìyàn tí wọ́n máa kà ẹ́ mọ́. Wọ́n á kọ́kọ́ wò ẹ́ lẹ́ẹ̀mejì pé ṣé èèyàn ni ẹ́, ká máa ní wọ́n á máa sọ pé ìwọ lọ́ọ̀yà. Bó ló ti rí ìdí ẹ̀? Àwọn olẹ́jọ́ jókòó sí class, àwọn ọlọ́jọ́ kọ́ yín sí bá, àwọn wo ló gbé certificate lé ẹ lọ́wọ́ tí wọ́n rí wípé ẹranko ló ń gbé certificate lé lọ́wọ́ dípò ọmọ ènìyàn? There is a case tó jẹ́ wípé ó ṣẹlẹ̀ ní kí ló ti ń porúkọ ẹ̀, màá ṣí ẹ̀ sórí page mi later. Ẹni yẹn, wọ́n ní dókítà àbí lọ́ọ̀yà àbí nǹkan ló pera, àbí pásítọ̀ ló pera ẹ̀, sorry, tó sọ̀rọ̀ against Guru Maharaji wípé Guru Maharaji o, ó ń pààyàn ni o, ó ń jẹ́ èèyàn ni o, èèyàn 10 ló lè, àwọn èèyàn ń kú sínú kinní ẹ̀ lójoojúmọ́ ni o.
Eléwu ogbó.
Wọ́n ti mú pẹ̀lú bó ṣe sá tó, wọ́n padà rí mú. On the long run, ní kóòtù ni àwọn lọ́ọ̀yà ẹ̀ ti sọ̀rọ̀ wípé ẹ fílẹ̀ kó máa tilé wá jẹ́jọ́ ẹsẹ̀kẹsẹ̀, because they have no cause. Bí law ṣe máa ń take course ẹ̀ nìyẹn. Bí law ṣe máa ń take course ẹ̀ nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ní kán bail ẹ̀, kó san 500,000 owó ìtanràn, owó gbà má bínú, kó dẹ̀ wá máa ti àti kínní, kó wá máa kó evidence ẹ̀ bọ́ síta. Ó tún fẹ́ padà dẹranko, ó tún fẹ́ padà dẹranko, ó tún fẹ́ padà dẹranko, ó tún fẹ́ padà dẹranko. Orí tí yóò jẹgún kò ní gbọ́, bọ́fun ládìyẹ kò ní gbà, ó tún fẹ́ padà dàbí ẹran. Mi ò rí sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dìgbà. Yeah, ẹ like.
Sister wa, Ìyáàfin Òṣàtọ́lá Abímbọ́lá, Ìṣẹ̀ṣe Làgbà TV lẹ́gbọ́n yẹn. So fún ẹ̀yin tí ẹ mọ̀ pé conversation yẹn wáyé, òun lẹ gbọ́ yẹn o. Ẹ̀yin tí ẹ mọ̀ pé, fún ẹ̀yin tí ẹ mọ̀ pé irú conversation yẹn ti wáyé, òun lẹ gbọ́ yẹn. Tí ẹ bá gbọ́ clearly dáadáa, tí ò jáde dáadáa, ẹ lọ sórí péjì sister wa yẹn, Ìṣẹ̀ṣe Làgbà TV, ẹ lọ listen sí dáadáa ńbẹ̀ so that ẹ lè gbọ́ clearly dáadáa. Ṣé wọn pé it was recorded, àwọn náà ń play recorded kínní conversation yẹn bí voice note ni. So ṣé wọn pé ìgbà tó tún ti dọ́dọ̀ tèmi, ó ti di pé ó ń wọnú system, ó ń wọnú system, so ó ṣeé ṣe kẹ́ má gbọ́ volume yẹn dáadáa. But tẹ́ bá fẹ́ gbọ́ dáadáa, tẹ́ fẹ́ enjoy ẹ̀, ẹ lọ sórí péjì sister yẹn, ẹ rí ń bẹ̀ kẹ́ lè gbọ́ dáadáa.